Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ ipa kú oríire, a kú oríire lọ́pọ̀lọpọ̀. Oríire náà bá wa kalẹ̀ o. A kú oríire, a kú oríire. Ẹ̀rí kan ẹ̀sẹ̀ yan mufti ilẹ̀ Yorùbá káfàtà, mufti ilẹ̀ Yorùbá pátápátá káfàtà. Ẹ̀rí kan ẹ̀sẹ̀ yẹn ni tuntun negénegé. Bẹ́ẹ̀ ni, a kú oríire, a kú oríire. Mo wá ń wú gbọ́, wọ́n láwọn kan ń japoró, wọ́n ní àwọn kan ń japoró. Ẹ dẹ̀ rí i pé mufti Ìwó náà ti japoró, ó sì tún japoró lọ́lọ́ báyìí. Bọ̀ wọ́n láwọn kan náà tó kún jẹjọ́ ń japoró papọ̀. Ìyẹn ọ̀kan wá o, ìyẹn ọ̀kan wá rárá tọ́. Bí ẹ bá wù yẹn japoró lọ, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n wọ́n fẹ́ fi yẹn kan yé àwa mùsùlùmí lápapọ̀, wọ́n fẹ́ fi yẹn kan yé gbogbo àwọn ọmọ Yorùbá, dẹ́n gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí ò yọ ẹ̀sìn kankan lẹ̀, nítorí wípé bí wàhálà bá dé, bí fìtínà bá dé, kọlọ́mọdé arógun. Táwọn kìíní yìí burúkú yìí bá gbógun wọ̀lú, kò sẹ́ni tí ò ní kàn. Yóò kan mùsùlùmí, yóò kan Kìrìsìtẹ́nì, yóò kan oníṣẹ̀ṣe, yóò kan obìnrin, yóò kan ọkùnrin, yóò kan jẹ́jẹ́ mi mojókòó. Ilà wa fi ń pariwo wípé ká ṣe sùúrù, a ò fẹ́gun nílẹ̀ Yorùbá, a ò fẹ́ wàhálà, a ò fẹ́ fìtínà. Ìlọ́jẹ́ ká máa pariwo tàtàǹjojúmọ́. Àwọn tí ò wá yé, àwọn ọlọ́pọlọ kúkúrú, àwọn onímọ̀ kéékèèké tí ò yé, tí wọ́n ń pé wọ́n yàn án jẹ ni, kò yẹ kí wọ́n yan mufti míì, kinní kan kìnì kan. Ẹ̀yin kẹ́ gbé yẹ̀wò, ẹ gbé yẹ̀wò. Ṣé ọba tó jẹ́ wípé ó ní bíwà rẹ̀ ṣe rí tí gbogbo wa náà dẹ́ mọ̀, tó gba ẹ̀sìn Islam lọ́sàn gangan, sóò ní ó fi yàn jẹ mufti nù yàrá dẹ́? Ọba yẹn ò lẹ́bi o, dígẹrẹ tìlú wọ̀ lẹ́bi o, ìyẹn kúta ń tì kọ̀ lẹ́bi bí mufti gẹ́gẹ́ tí a fi jẹ́ ẹ̀ nì. Ẹ rí i pé bàbá yẹn máa ń prove pé òun nímọ̀, ó máa fi hàn gbogbo àgbáyé wípé òun nímọ̀ gan, òun ló nímọ̀ jù nínú gbogbo àfàlẹ́ Yorùbá. Ẹ dẹ̀ rí i pé tí ń jà fún nìyẹn, ó fẹ́ gba ìyàbọ̀ à ń pè gbogbo àwọn iṣẹ́ tí rọ́bìtà ń ṣe bọ̀ látẹ̀yìn kún ó tó bí èmi náà sáyé. Ó fẹ́ da gbogbo iṣẹ́ yẹn nù pé iṣẹ́ ìdọ̀tí ni, kọ́ wá form ẹgbẹ́ tiẹ̀. Ó tẹ̀ láwọn tí ń form ẹgbẹ́ yẹn gan, ẹnjìníà bẹ́ẹ̀, lọ́ọ̀yà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, adájọ́ bẹ́ẹ̀, ìwọ lọ́mọ, so that kó wọn wá lè jẹ olórí gbogbo àfáà. Ṣé ète ni wọ́n fi ń jẹ olórí àfáà ni àbí lọ́nà tọ́tọ́? Ẹ jẹ́ ká gbé yẹn yẹ̀wò, ẹ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa o. Ẹlẹ́ẹ̀kejì gángan sì ni wípé tí wọ́n bá fẹ́ jẹ oyè nínú ẹ̀sìn Ìsìláàmù tó gbélé Yorùbá dání, mufti gbogbo ilẹ̀ Yorùbá, ta ló yẹ kó fi èèyàn jẹ́? Ṣé ẹgbẹ́ ẹ̀ ló yẹ kó fi èèyàn jẹ́, ẹgbẹ́ rọ́bìtọ̀ ni, àbí àdáni ẹyọ kan, ẹnìkan ṣoṣo, àbọ̀bọ̀ ẹyọ kan ní ọkàn sí ń kọ̀rọ̀ yàrá? Ṣé ẹgbẹ́ rọ́bìtà lápapọ̀, ẹgbẹ́ àwọn àfáà tí ń bá bọ̀, ṣé wọ́n gbọ́dọ̀ mọ̀ àbí wọn ò gbọ́dọ̀ mọ̀? Àbòsí má pọ̀ fẹ́yìn mùsùlùmí yìí, pàápàá jùlọ ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àfáà yìí, àbòsí ńláńlá pọ̀ fún yín, àbòsí ńláńlá pọ̀ fún yín o. Ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀ níta gbangba, kódà ní kọ̀rọ̀ ẹ lè sọ òtítọ́ ọ̀rọ̀. Àwọn tó ń parọ́ lọ́pọ̀ jù nínú yín, àwọn onírọ́ lọ́pọ̀ jù làwọn dẹ̀ fi ń kígbe. Ẹ̀yin tẹ́ máa ń sòótọ́, tẹ́ káwọ́ gbéra, tẹ́ lè wò wọ́n, kẹ́ ẹ tako gbogbo wọn, star gbogbo yín wọ́n máa bàjẹ́, torójú kan náà gbogbo wọn máa fi wò yín. Àwa tá a ka kéwú, tí a mọ àlùkùránì, tẹ́tí èsè pé láyìn tiwa ni, tá a jẹ́ olùjọ́sìn nìkan, tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń tọ́ wa sọ́nà, gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe làwa ń wò la fi ń tẹ̀lé yín. Tẹ́yìn bá wa káwọ́ gbéra, tẹ́lẹ̀ ń wo mufti, tẹ́lẹ̀ ń mufti Ìwó ní sọ o, gẹ́gẹ́ mufti tuntun, mufti gàbádáyà tuntun nẹgẹ́nẹgẹ́, bàbá olóríire, àfa alálùbáríkà, kìí sàwọn mò ń sọ. Mufti ìlú Ìwó tẹ̀ wá ń wò ó pẹ̀lú àwọn àsọmọgbè tó kó yíká ara tí wọ́n jọ ń dalẹ̀ Yorùbá láàmú. Inú mi dẹ̀ wá dùn gidi pé wọ́n ń dẹ̀yìn àfa láàmú gan. Gbogbo àfa tẹ bá ti rí táwọn mufti yìí ń dà láàmú, àwọn làáfà rere. Gbogbo àwọn àfa, àwọn ìmáàmù ìmáàmù ńláńlá, torí mi ò rí ìmáàmù kékeré kan táwọn mufti yẹn àtijọ́ rẹ̀ tí wọ́n bá ti ń dà láàmú, ẹgbà páwọn yẹn ní ń túnlẹ̀ Yorùbá ṣe. Gbogbo àwọn tí wọ́n dòǹdò wípé àfi kí wọ́n gba star ara wọn ká àwọn mufti ìlú Ìwó yìí.
Pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n dúró wípé àfikún wọn gba star ara àwọn yẹn, àwa rí wípé àwọn yẹn gangan ní ṣiṣẹ́ rere. Àwọn mufti ìlú wo yẹn, àwọn ní kàńdà tó wà ní rice á yọ wọ́n dànù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ti dààmú, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni yá, wọ́n ti wọ́ pìtìpìtì àtijọ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Bí kún ló lóko ní bí tàkúté ni àjọ wà lẹ́nu ẹ̀. Wọ́n yan mufti tuntun lọ́nà tó yẹ kí wọ́n gbà yàn án. Wọ́n gbé mufti alálùbáríkà, mufti èèyàn jàǹkìyàn ńláńlá, àwọn bàbá tó ti rí ìrírí, yàtọ̀ fáwọn tí wọ́n kàn ń jókòó lẹ̀ lábẹ́ ilé tí wọ́n máa pète ogun, tí wọ́n máa pète wàhálà. Fídíò tẹ́ fẹ́ wò yìí, nítorí Ọlọ́run bá, mo fẹ́ ká wò ó látòkè délẹ̀, mo fẹ́ ká wò ó dáadáa, mo fẹ́ ká wò ó látòkè délẹ̀, mo fẹ́ ká wò ó dáadáa ká lè mọ̀ túmọ̀ tí mò ń sọ. Tá bá ń sọ wípé àwọn àfẹ́ eléyìí dáa, á dá wọn mọ̀. Tá bá ń sọ pé àwọn ìmáàmù eléyìí dáa, á dá wọn mọ̀. Tá bá ń sọ pé àwọn kàńdà nínú rice ẹ̀ tẹ́jẹ́ pé àwọn àfáà yòókù gán mọ̀ pé wọ́n hàn wọ́n lè mọ̀. Ẹ wo ìgbésẹ̀ takuntakun, ìgbésẹ̀ rere tí àwọn ẹgbẹ́ rọ́bìtà gbé ní Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé bàbá mufti aláyàtẹ̀kù yìí lọ́dà gbogbo ẹ̀rú. Ẹ rí i pé òun ló dúró dò wípé àfi gbogbo ẹ dojú dé, ó dẹ̀ dojú ẹ̀ dé lóòótọ́. Ibẹ̀ lèmi ti mọ̀ wípé ọ̀tẹ́sì Islam ó ní bàbá mufti ìlú Ìwó yìí, ọ̀tẹ́sì Islam pọ́nbélé yá tó yẹ kí gbogbo akábẹ́wulẹ̀tì dẹ́mọ́. Fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Tàbá ń ròyìn èèyàn wípé èèyàn dáadáa ni, ẹ jẹ́ ká fi ṣe ọwọ́ rẹ̀, ẹ jẹ́ ká fi jọ́ọ̀jì ẹ̀. Tàbá dẹ̀ ń ròyìn èèyàn wípé kàńdá ni, alákatakítí ni, ẹ jẹ́ ká fi ṣe ọwọ́ rẹ̀, ẹ jẹ́ ká fi jọ́ọ̀jì ẹ̀, ẹ jẹ́ ká fi ṣe ọwọ́ rẹ̀, ẹ jẹ́ ká fi jọ́ọ̀jì ẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ kẹ́ ẹ wo àwọn fọ́nrán kéékèèké, àwọn fídíò kéékèèké bíi méjì sí mẹ́ta, káwá mọ ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ǹjẹ́ mufti ìlú wo sọ yẹ mufti rárá débi pé wọ́n fi ti Yorùbá kún? Mufti tiwọ́ yẹn gangan wọ́n padà gbá lọ́wọ́ ẹ̀. Ẹ di mọ́wọ́ sí ṣáà pé méjì ní ń pera rẹ̀ papọ̀. Mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa. Mufti méjì ló kó papọ̀. Àwọn èèyàn ṣàkíyèsí ni o, mò ń ṣàkíyèsí ẹ tipẹ́tipẹ́. Mufti Ìwó wọ́n ń pè bẹ́ẹ̀ yẹn, ó tún ń kọ́ síbi péjì ẹ̀ náà, Mufti Yorùbá land. Ẹ̀wà nìyẹn báyìí ń ṣe yìí. So tí Yorùbá wọn já kúrò báyìí láàrin ìlú ẹ̀ gangan mọ̀ rí pé àwọn aráàlú ẹ̀ náà ti sọjí báyìí. Ṣé ó yẹ ní mufti ìlú wọn yẹn gangan, ìlú Ìwó yẹn gangan? Èmi sì mọ̀ pé àwọn ọmọ ìlú wọn padà ṣègbésẹ̀ tọ́tọ́ tó yẹ lórí tìwó yẹn gan. Kò yẹ ní mufti rárá. Kódà dúró lórí àfáà tó wà yẹn ni o ló fẹ́ rọrùn fún un. Ẹ tẹ̀lé mi ká lọ kí àwọn fọ́nrán yìí gàngàn kó jẹ́rìí, kó gàngàn fẹnu ọ̀rọ̀ ẹnu ara rẹ̀ kó fi jẹ́rìí ara rẹ̀. Ṣé ó yẹ mufti Ìwó káńpẹ̀ ní mufti ìlú Ìwó? Sọ yẹ mufti ìlú Ìwó dẹ́n sọ yẹ ní mufti ilẹ̀ Yorùbá lápapọ̀? Ẹ rí i pé méjì ló kó papọ̀. Àwọn èèyàn ṣàkíyèsí, mo ti ṣàkíyèsí ẹ tipẹ́. Sọ yẹ? Ẹ wá tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ wọ àwọn fọ́nrán yẹn kọfẹ́nu ara ẹ̀ sọ bó ti ṣe jẹ́.
Student ilé kí ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bọ́n ṣe máa wẹ̀. Ebi ànábì sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá.
Ẹ jẹ́ kí gbogbo wa náà ká ṣàwárí ara wa. Àwa tá a bá jẹ́ ojúlówó ọmọ ọkọ, ká máa jẹ́ orúkọ àbínibí wa, orúkọ ìdílé wa. Ká má sọ̀rọ̀ àdì Abudu Rahman, Abudu Rasidi, tí wọn ò ní dẹ́lòmíì mọ̀ bóyá lẹ̀ Lárúbáwá ló ti wá. Àwa tá a pera wa ní Yorùbá, ẹ jẹ́ á máa jókòó àbínibí wa. Èwo ni James, Abraham, èwo ni Wòsílà? Orúkọ tí à ń jẹ́ yìí, tẹ́ ẹ bá wo ìtumọ̀ ọ̀pọ̀lọpọ̀, kò nítumọ̀. Wọ́n ní Wòsílà, wọ́n ní àga ni, wọ́n ní Síńbì, wọ́n ní pátákó ni.
Rọwọ́ pọ̀ rárá rárá. Wọ́n máa topic tí mo kọ́ ni o pé bọ́ bá dogun kó dogun, bọ́ bá dìjà kó dìjà. Kò rọrùn, kò rọrùn kíkèfè rí táàjọ gba Ọlọ́run Muhammad gbọ́, táàjọ máa kírun, táàjọ máa ṣẹ̀sìn Islam, kó wá lóun ọyọ ìmáàmù ìlúkìlú tó bá rí ọjẹ́.
Ìlúkìlú tó bá rí kọjẹ́, kèfèrí ní ọ́, bóyá Christian ní ọ́, ọwá lọ́ọ́ yọ ìmáàmù mùsùlùmí, lọ́ba díjà kò díjà. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń bẹ́ ń bẹ̀, tẹ́ bá wòran, ẹ ti di ẹni ègbé. Kèfèrí ó wá lọ yọ ìmáàmù yín láyéláyé, ẹ má gbà anywhere. Ìjọba ẹ̀gbọ́n nísìnyí wọ́ọ̀nù ọkàlùkù kọrí ṣọ́ọ̀ṣì kọ́ lọ́ máa yọ oyè, kó lọ́ máa yan oyè. Kọrí ṣọ́ọ̀ṣì rẹ lọ yan oyè, lọ yọ oyè. Ẹ tó bá wù ọ́ lọ yàn án, ẹ tó bá wù ọ́ lọ yọ, ẹ tó bá wù ọ́ remove ẹ, ẹ tó bá wù ọ́ appoint ẹ. But lọ́dọ̀ àwọn mùsùlùmí má débẹ̀ bọ́ọ̀bà wá ogun alágídí oní ẹ̀tanú ni ó ní kí ni mo wí àní kèfèrí sẹ́ ọba àjọba mọ́ wàá kọrí sí àárín àwa mùsùlùmí kọ́ wá lọ wọ́ lọ́ yọ ìmáàmù wa. Ó lè wà ní àwọn àṣà ìbílẹ̀ kan, àwọn ìlú kan kan ní ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù, ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù. Ó lè wà ń bẹ o, ṣùgbọ́n tó bá ti jí ọba kèfèrí má dà sí, tó bá ti jí ọba kèfèrí má dà sí, torí n tó dé tọba ó fi yan ìmáàmù ni pé ẹ̀sìn rẹ̀ ni ẹ̀sìn. Àwa amọ̀ntàǹṣe, àwa ọ̀dàbí olórí burú tí ọmọ tí ń ṣe o, amọ̀ntàǹṣe o. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́yìn Ẹ̀pẹ́ àti bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ kan bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú míì náà tí irú awuyewuye báyìí bá wà, òdi ọ̀rọ̀ tá a sọ ni wípé ẹ̀yin ọba tẹ́ ń bẹ́ lù tẹ́ ẹ̀ bá ti sara wa, ìtí bá ń ṣẹlẹ̀ láàrin wa, ẹ má dà sí i. Kó lọ mú ọlọ́pàá, kó pẹ́ra rẹ lọ́ba, àbí kó lọ lágbára kan, kó ní agbára gọ́ọ̀mẹ̀ntì kan ni wọ́n máa lọ rìmúùfù imam ní mosque. Ọkọ̀ ṣègbè ná láti àsìkò tí mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọ̀rẹ́ ọkọ̀ dàrú ná, a sì ní mú kékeré. Ẹ má rí àfin mọ́. Ó bá wa wá mọ́sálásí, ó bá wa kírun, ẹ ṣe mẹ́mbà wa. Ọba ìjọba, ọba àjẹ ọba làkúndínù kún wàlíyàdì. Kọrí sí àárín ológbò ní ẹgbẹ́ rẹ, àárín ẹlẹ́bọn ẹgbẹ́ rẹ, kódà kó pé ààrẹ Razaki ìbáwọn ológbò ní lọ́sà ń bá yí àwọn lẹ̀ ń bá ṣe. Ìmáàmù tó bá lóun òṣogbo ní, ó lóun ọ̀sẹ̀ bọ ni. Ìmáàmù tó bá lóun ọ̀wọ́ ẹgbẹ́ burú tẹ́ ẹ̀ máa ṣe, ó lóun ò ṣe ni. Ìdá àfilẹ̀ yẹ ìmáàmù ní kókó pé ara rẹ̀ ń kèfèrí, pé òun ti kèfèrí o, òun ti bọ́ sáàrin yín o. Ìmáàmù dandan kó fi mọ́sálásí wálẹ̀ kọlọ́jọ́ yìí. Mi ò ní lọ rè jà ní Ẹ̀pẹ́, mi ò ní lọ rè jà ní Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni ìlúkìlú, kódà kò jókòó, ẹnikẹ́ni tó yẹ pé èsè ara mùsùlùmí ọwọ́ Ọyọ ìmáàmù ọyọ, o ti wájà àwọn aráàlú gangan, àwọn aráàlú gangan tọmọ ọkọ mùsùlùmí wà ń bẹ́ ń bẹ́, àrùn òní gbà fọ ẹsì òye wa dáadáa. Ọlọ́run ti sọ fún anú Al-Qur'an pé innama waliyukumullahu wa rasuluhu. Àwọn tẹ́ lè máa gbà fún, tẹ́ máa tẹríba fún, iná làwọn tó pé àwọn náà gba Ọlọ́run, wọ́n gbà nàbí anabi Muhammadu. Ìyẹn ni pé wọ́n ń tẹ̀lé Al-Qur'an, wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n lè tá a lè gbà fún un, tọ́tọ́rìtì bá ń bẹ lọ́wọ́ wọn. Yes, ọba authority ni. Tó bá jí ọba tó ní authority lọ́wọ́, ó lẹ́tọ̀ọ́ láti lọ yọ ìmáàmù tàwa, àyàfi ká pa àjọ ń ṣẹ̀sìn ni, àyàfi ká pé àjọ ń ṣe ẹ̀sìn ni. Ìwọ náà mẹ́mbà ni, mẹ́mbà wa ni ọ́, nǹkan kan náà jọ ni wá. Ló fi jẹ́ pé tipẹ́tipẹ́ àwa ń tẹnu mọ́ yí pé ẹgbẹ́ àwọn ọba kúrò ní abẹ́ èyíkéyìí ọba, ẹgbẹ́ àwọn ìmáàmù wa, ẹgbẹ́ wọn kúrò lábẹ́ èyíkéyìí ọba tí ìbá ti sara wa. Tọ́wọ́ pé constitution kan lẹ bá kọ, tọ́wọ́ constitution lu yín tó ní ọba ní máa yọ ìmáàmù, onísì máa yan ìmáàmù, a jẹ́ pé ẹ lọ bẹ́ǹdì constitution yín. Ọba tó bá jẹ́ mùsùlùmí ni kó máa bá wí. Nígbà tí ọba mùsùlùmí bá ń ṣe ìjọba tó sì fara mọ́ àwọn ìmáàmù, tó gbà pé kankan náà jọ làwọn, so wọ́n lè ṣe mara kan jọ yọ ìmáàmù láṣẹ ọba mùsùlùmí ni wọ́n náà, àjọ ń kírun ni. Àmọ́ ṣọ́ọ̀ṣì lọ ń lọ, àwa náà lọ yọ ìmáàmù mọ́sálásí sọ́bàlà káyìmú ẹ̀dùn náà ní tí mò ń sọ yìí, ẹ sọ ibi náà tí ọba kan ti lágbára àti yọ pásítọ̀ church kan.
Ọba tó rí ọjẹ́, kódà kọjọ́ ọba Christian gan tó ní agbára àti yọ pásítọ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ sọ ibi náà tí ọba kan ti ní agbára àti lọ yọ pásítọ̀. Tí tọ́ka sí pé ẹ̀yin mùsùlùmí tẹ́ bá tako tí mo sọ yìí, àbẹ faramọ́ kí ọba kèfèrí kankan lọ́wọ́ bá yín yọ ìmáàmù. Kábà fẹ́ sọ pé olóyè Yorùbá gàgàgàgà, Aláàfin lọ́yẹ̀ kọ́ jẹ́ bẹ́ẹ̀. Pé àwọn ọ̀bẹ̀rẹ̀ ẹ̀ka jà sí pé ẹ sì jẹ́ mufti, àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n tara gan. Ẹ mọ́ tara ebi ọba tí ilé ebi mufti tí ilé kéwọ́n yẹn ni àbá àfa yẹn, ebi kọmíṣánná, mínísítà tí kọmíṣánná yẹn, ẹ jẹ́ wọn máa bá tàn lọ, ọba dánú tàn, ọba ṣe gbọ́nú tàn. Èmi ọba Olúwo lọ́yẹ̀, èmi ní mufti. Ọba Olúwo tó máa ń yan ìmáàmù, ìmáàmù àtàfà lè kí wá lọ yẹn nìkan ní mufti. Ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì? Ní ẹ̀yà Yorùbá, á gba Aláàfin sí olórí ẹ̀yà Yorùbá, á sì máa fún ní àpọ́nlé rẹ̀. Èyí sọ ní wọ́n ní olórí àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ìran yín. Nítorí pé olórí àwa mùsùlùmí nílẹ̀ káàró òjíire, Olúwo ó jáde, ó sì tàtẹ̀bọ. Ó jẹ́ kí ọ̀rọ̀ lọ́wọ́ sọ pé làkún dúró kó ẹ̀yẹ lẹ́bọ̀ ẹlọ́mú ọba yín ọ̀ nínú wọ́n ní adé mùsùlùmí láwa, ọba àtàwọn ní ọba tó bá jáde pé mùsùlùmí lòun. Máàmù kan ní máa ń yan leader of imam and alpha, kò ní agbára kankan nínú ọpọlọ àti nínú àgbọ̀yé ẹ̀sìn àti nínú doctrine ẹ̀sìn àti nínú pé yẹn lajú. Kò ní agbára kankan láti jẹ́ mufti. Náà ní kwẹ́sàn wípé ta ni lórí Yorùbá gan? Gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ mùsùlùmí, ta ni olórí Yorùbá? Ìwọ mùsùlùmí ni ọ́, ìdáhùn wọlé kí wọ́n tó jẹ́ mùsùlùmí kọ́ dáhùn, àbí kí lóye kó believe wípé ta ni olórí mi gẹ́gẹ́ bí èmi tí mo jẹ́ Yorùbá Muslim? Ṣé Ọ̀ọ̀ni ni olórí mi? Yorùbá Muslim sí ni mí, mùsùlùmí ni mí, Yorùbá ni mí. Ṣé Ọ̀ọ̀ni ni olórí mi àbí ọba Aláàfin lọ́yọ̀ọ́? Nítorí ọ̀rọ̀ kan tí wọ́n jáde rẹ̀, mo wá fi ẹlẹ́kẹta kó àbí Olúwo tó declare, ọba tó declare Islam. Nítorí tí mo fi Olúwo ṣe ẹlẹ́ẹ̀kẹta, èyí ṣàlàyé o, mo máa ṣàlàyé o. Èyí yẹn wá, ọba tó jẹ́ lórí Yorùbá táàbà ní orojọ́ jù, Oòduà àtọ́jú bàbá wa, òun ní bàbá wa, òun lọ́ba lé a lórí. Nínú àdámọ́ Yorùbá, àwọn ọmọ rẹ̀ ní ọmọ jẹ́ olórí lé a lórí. So tí Aláàfin bá ń claim wípé òun lórí gbogbo ọba Yorùbá, tó bá jọba Yorùbá, tó sì jẹ́ ọmọ, tó bá jẹ́ ọmọ Oòduà, òdodo ni o. Òun náà lọ́ba tó ṣẹ́kù tó jẹ́ ọmọ bíbí Oòduà, torí èyí tó wọ́n fẹ́ jù lóòótà, Ọọ̀ni òkè sọmọ Oòduà o, Ọọ̀ni òkè sọmọ Oòduà o. Wọ́n bá àwọn Ọọ̀ni, àwọn ìran wọn Oòduà gan bá wọn nífẹ̀ẹ́, nítorí pé gbogbo àwọn ọmọ tó jẹ́ ọmọ Oòduà bá bíi méje bí wọ́n ṣe máa ń wí, wọ́n kúrò ní Ifẹ̀, wọ́n láwọn lọ rèé gbìjà bàbá wọn, ló jẹ́ kí oyè ipò tí Ọọ̀ni wà ló jẹ́ kí oyè yẹn wà ńlẹ̀. So Aláàfin òun lọmọ gangan ojúlówó tó jẹ́ ọmọ bíbí Oòduà. Oòduà, Ọọ̀ni èyí ṣe ara Oòduà, abọ́ rẹ̀ ni wọ́n, olóòṣà ni wọ́n. Ṣé ibi tí wọ́n ń léwu nítorí pé tí wọ́n ń léwu ti jẹ́ olórí Yorùbá ní tó bí rèé o. Ọọ̀ni èyí sọ pé mo sọ̀rọ̀ pé kẹ́ ẹ má respect ẹ o, a respect wọn gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, ṣùgbọ́n àgbà wọn gbọ́, àtẹ̀lé wọn, wọ́n èyí sì ṣe olórí àwa níbàámu orí ẹ̀sìn tí wọ́n ń ṣe. Èèwọ̀ ní fún mùsùlùmí kó pè wọ́n lólórí wọn, ọ̀rẹ́ lẹ́bọ ni wọ́n, mùsùlùmí lèmi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kábà fẹ́ sọ pé olórí Yorùbá gàgàgàgà, Aláàfin lọ́yẹ̀ kọ́ jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n olórí tí òṣèlú gbé, táwọn olóṣèlú fà lẹ̀, tí wọ́n gbé, tí wọ́n fi agbára òṣèlú tí tó fi á ń gbé lórí àwa Yorùbá lórí, òun ni Ọọ̀ni. Tí wọ́n tá bá fẹ́ tútàn wò, tá bá fẹ́ sọ̀tàn, Aláàfin lórí àwa Yorùbá, òun lórí ọba, òun lájọ tán. Báwo wá ní méjèèjì ṣe yàtọ̀? Kí ni yàtọ̀ tó bẹ láàrin méjèèjì níbàámu ṣe? Torí mùsùlùmí gbọ́dọ̀ dúró tóòtọ́, ó sì gbọ́dọ̀ mòótọ́. Olórí gẹ́gẹ́ èmi tí mo fẹ́ sọ̀rọ̀ bí mùsùlùmí gidi torí ẹ̀ sí pé Ọọ̀ni olórí àwọn ọba tó bá ń àti ẹ tó bá gbà pé ìwọ lolórí àwọn bàbá òní, òun lolórí àwọn tó bá ń tẹ̀lé tẹ́jọ́ ń ṣẹbọ pọ̀, ẹbọ tí òní ń ṣe èso lórí tàwa. Olórí Yorùbá tí Aláàfin ọba ṣẹbọ, olórí Yorùbá ni ọ lóòótọ́. Tó bá lórí mùsùlùmí, ìmáàmù kan lórí mùsùlùmí. Ká máa sọ̀rọ̀ bí ará oko, ibi wọ́n ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ní ọ̀yàn máa kírun fún wọn. Bẹ́ẹ̀ náà olórí mùsùlùmí ó sì yàn àlùkọ́dí máa dájọ́ sẹ̀ríà. Olórí mùsùlùmí oní ọ̀yàn olórí security, amiru jais. Olórí mùsùlùmí ọ̀yàn alimufti. Olórí mùsùlùmí táwa olórí mùsùlùmí iná lọ bá mùsùlùmí bí wọ́n ṣe ń jẹ́ bọ̀ káàkiri àgbáyé. Ó wá ní wá ní amiru mùsùlùmí kọ́mọ́jọba o, òun lọ dáa jù. Wọ́n máa yan tó bá dáa, tó bá ti dáa ni wọ́n máa yàn délé. Ìwọ̀n ká tó bá wá sọ pé àwọn ò yàn báwọn, ọba làwọn máa yàn, tó sì jẹ́ pé ọba yẹn wọ́n fi tì sí pé ọba Ìsìláàmù ni. Ọba náà dáa, ọba ní ọwọ́ àyàn imam nínú Islam tí a tá ń ṣe káàkiri lágbàáyé. Òsì ìyàtọ̀ tó ti change. Ọba ọ̀yàn imam lọ́ba mùsùlùmí ni o. Ọba ọ̀yàn imam, ọba ọ̀yàn àlùkọ́dí, ọba ọ̀yàn oyè tó pọ̀ tó jẹ́ Islam. Gẹ́gẹ́ bí sọ pé president ní democracy, Òun náà yàn minister of defence, minister of economy, minister of health, minister of education kankan tí president wà dé gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni ọba sultan, ó sì lè jẹ́ alikhalifa, ó lè jẹ́ amir muslimin, ó lè jẹ́ amir bí emir. Òun náà wà ní àwọn oyè minister tiẹ̀ náà. Náà minister rẹ̀, òun náà ni almufti, rahisul ulama, alqadi, àwọn oyè tó pọ̀ báwọn. Ìmáàmù kan ní máa ń yan leader of imam and alpha. Kò ní agbára kankan nínú ọpọlọ àti nínú àgbọ́yé ẹ̀sìn àti nínú doctrine ẹ̀sìn àti nínú pé yẹn lajú. Kò ní agbára kankan láti yẹ mufti. Ìsìláìsí ọ̀rọ̀ kọmíṣánná yan mínísítà. Ìmáàmù gan kò tó mufti, ìmáàmù gan kò tó mufti. Àwọn ulama wọn kó wọn jọ, mufti náà máa gbé ọ̀rọ̀ wọn jáde. Ọ̀gá ni mufti jẹ́ fún àwọn ulama. Bí ìgbà pé ẹ̀kan gba nǹkan orí àti ọmọ nǹkan tẹ́tẹ́ máa sọ alẹ́nu nípa bẹ́ẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ sọ alẹ́nu bẹ́ẹ̀ bá ti wọ́n gbó àwọn ọgbó tẹ̀lé tàbí kílẹ̀ àwọn eré yẹn. Now, ibi tá a ti fẹ́ ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ yẹn, ibi tá a ti ṣàlàyé pé ta ló lórí wa, olórí àwọn mùsùlùmí, ọba tó bá jáde tó pera rẹ̀ lọ́ba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè lónìí, àbòsí ní kásìkò tó lórí wa. Ọba ni wọ́n ní ọba Olúwo ó nìtàn wípé òun làkọ́kọ́ ọba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè. Òun là kódà ó sì ń jí ọba mùsùlùmí kí wọ́n tó bẹ̀rẹ̀ sí jẹ́ ọba mùsùlùmí nílọrin. Ìwé láti 16 nǹkan kan ní ti ń jẹ ọba mùsùlùmí, ó di ọba 13 tí wọ́n máa jẹ́ ọba mùsùlùmí, ọba mùsùlùmí, ọba mùsùlùmí. Lájọ wọn ti gba Islam, ọba mùsùlùmí ni. Lájọ náà láti lu alikọ́dí, ilé alikọ́dí, ilé alikọ́dí ní ilé adájọ́ sẹ̀ríà, ọba ní máa ń yàn. Alikali ní wọ́n pè ní alikali, ọmọ ẹ̀sìn odidi ọkọ̀ ilé kanu ní òwe máa gbọ́ ilé àfa, ilé ìmáàmù ìwúlò tó máa gbọ́, torí pé structure wọn structure Islam ni. Wọn àkà pé Olúwo ní emir ní ìwọ̀n àmì wọn àkà pé bẹ́ẹ̀ ni Olúwo yóò wò láwà nínú wọn bá ti jẹ Olúwo láwà ní wọ́n bẹ̀rẹ̀ lórí ẹ̀. Inú ìtàn tiwa, wọn náà ni pé ọba alámúyẹ kò sí olóyè rẹ̀ tó gbọ́dọ̀ wá sí mítẹ̀ láàfin tí ò ní wó láàrin bàbá tó wá mú láàrin wá láti lé ẹgbẹ́ ògiri kan bẹ̀rẹ̀ tó fi àwọn láàrin oríṣiríṣi kọ lọ́mú láàrin bẹ́ẹ̀ láìjẹ́ bẹ́ẹ̀ òjòkó sí mítẹ̀ gẹ́gẹ́ bí olóyè. Àmẹ́ nínú ìtàn wa, àwa nìkan náà nìkan wípé ìmáàmù àkọ́kọ́ àtẹ́tọ́ kí dí àkọ́kọ́ táyà kírun lẹ́yìn ọba ni ọba gẹ́gẹ́ fúnra rẹ̀ lọ́kọ́ sí ìmáàmù ní Central Mosque yẹn gẹ́gẹ́. Ojúbọ sí ní Central Mosque, ojúbọ tó fi ń sòsà òsà kan kó wá láti fẹ̀ bẹ̀tẹ̀ ọba lọ́pa ogun, ọba fúnra rẹ̀ lọ́pa ogun sàyẹ́rẹ́ ọwọ́ ni wọ́n lọ kọ́ mọ́sálásí síbẹ̀, wọ́n fi ń pè ní mọ́sálásí ọba. So àwọn nìkan lábẹ́ ìjẹ́ ìjẹ́ pé mọ́sálásí Central Mosque ìlú tó ń pè ní mọ́sálásí kí ni ọba, torí ọba relate mọ́ mosque. Orí ilẹ̀ ààfin ní ibi tí wọ́n kọ́ mọ́sálásí sí. Nígbà títì dé ni wọ́n ló pín sí méjì. Ìmáàmù àkọ́kọ́ náà tàn ní mọ́sálásí àti ní ìdí ọba náà ni. So nípa bẹ́ẹ̀ tí wọ́n máa ń sọ pé olórí àwa mùsùlùmí nílẹ̀ káàró òjíire, Olúwo ó jáde, ó sì tàtẹ̀bọ. Ó jẹ́ kí ọ̀rọ̀ lọ́wọ́ sọ pé làkúndé inú kó ẹ̀yẹ lọ́bọ̀ ẹlọ́mú ọba yìí ọ̀ nínú wọ́n ní yàdí mùsùlùmí láwa, ọba àtàwọn ní ọba tó bá jáde pé mùsùlùmí lòun. Mùsùlùmí pé mo jẹ́ ọmọ òwò rárá o, wallahi alazim. Tó bá ṣe wípé kò tagbora lẹ́nu ká ti jáde àbíyá òwò kó kan nínú oko òwò lọ́ba ká ti jáde pé mùsùlùmí lòun, ọba mi ni. Bẹ́ẹ̀ àdìsí náà, Olúwo lè jẹ́ orí ni gbogbo ọba pátápátá nílùúkìlù tí ọba ti ṣẹbọ tó sì pé ara rẹ̀ ní ọba mùsùlùmí tó sì lóun ọ̀sí ẹbọ, àtẹ̀ríba fún tábà ti dé ìlú ẹ̀ tó bá fẹ́ á wà lábẹ́ rẹ̀ ni. Mo sọ pé àwọn ọ̀bẹ náà kẹjà sí pé ẹ sì jẹ́ mufti, àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n tara gan, wọ́n tara ebi ọba tí ilé ebi mufti tí ilé kéwọ́n yẹn ni àbá àfa yẹn, ebi kọmíṣánná, mínísítà tí kọmíṣánná yẹn, ẹ jẹ́ wọ́n máa bá tẹ̀ lọ, bá dánú tàn, bá ṣe gbọ́nú tàn. Èmi ọba Olúwo lọ́yẹ̀, èmi ní mufti. Ọba Olúwo tó máa ń yan ìmáàmù, ìmáàmù àtàfà ilé kí wá lọ yẹn nìkan ní mufti. Ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì nílẹ̀ ìdáàbò gan ní fèdè gangan yàtọ̀ tó wà bẹ̀ àdẹ̀já sí nítorí ká encourage ara ẹ̀ tá a fi gba mufti, afẹ́ discourage ọba tó yẹ pé ó strange irú ọba bẹ́ẹ̀ sí kí ni ó yàtọ̀ káàkọ́ káàdá nígbà pé àwọn náà fẹ́ kí nǹkan tó yóò dìde ó dìde ní sáàyàn ọba míì ni ìdílé tí jọba nínú àwọn ọba tí wọ́n jẹ naturally nílẹ̀ káàró òjìrì ìkan sì yarí ń bẹ̀ láti bí 400 ọdún, ọdẹ kọ́ mọ́sálásí, ọdẹ kéwú, ọdẹ lọ jẹ lèmọ́mù àmì mọ́mí nínú gbogbo mùsùlùmí tí ẹ̀mí ẹ̀ bá da tó mọ tó ń ṣe tí làákàyè rẹ̀ bá pé tí ọ̀sẹ̀ gan bẹ́ẹ̀ ibikíbi tó bá rí kò ti dìde. Ebi Sókótó ní Usman bolo fòdì wa tí gbogbo ilẹ̀ Haúsá ti wà lábẹ́ rẹ̀ tí wọ́n sì ń gbà àfọdè sí ní ìgbà fọ́ àjọ pé ní ọ̀rọ̀ mọ̀nàfìkì ni tàbí aláìgbàgbọ́yé. Gbogbo wa lẹ́ka gbà fún Olúwo kí ló wáyé àmúfti kó tó ní àmúfti láti dúró tì kó dàgbà tó ní àmúfti àtúnlá àfẹ́ àfa àwa ló ní àgbà láti gbà pé tó bá yẹ lómi tí ọba wa ṣe bẹ́ẹ̀ kó ṣe ẹgbẹ̀rún bí ìgbà náà dandan lọ́gbà á sì gbọ́ sábà wà lẹ́nu. Pẹpẹ fẹ̀gàn rẹ lẹ̀ bára fẹ̀gàn lẹ̀ ọ ní ọgbà ìta àṣẹ ṣé káwọn àgbà tiẹ̀ ni ọdún ibi tó lé dúró sí oní sáfì lọ́wọ́ ni ó gbà pé tí wọ́n náà bá ṣe nǹkan tó ọba ti fi lọ́wọ́ káwọn náà má dà sí. Ìwọ́n tó sọ bẹ́ẹ̀ gbà pé kò sí ilé ayé pé ikú ẹnìkan ò ní dìde support yẹn láéláé. Ìbáwọn náà sọ gbọ́dọ̀ tí wọ́n náà sọ ni wọ́n fi lọ́wọ́ kí ló tó fi jẹ́ tó fi sọ fún wa ìlú ọjẹ́ mọ́rú kọ́sà bẹ́ẹ̀ tí ìdájọ́ pé kàrá sẹ́yìn ìlú tó fọ́nká tó dàrú. Àfáà yín mélòó ló bá dáwà débi tí Usman bùnú fún òbí òbàdí? Usman ṣe dáwà, ó pèpè, ó sì gbé ìjọba Islam dìde. Àfáà kankan nílẹ̀ káàró òjèrè láti 600 ọdún kí ọba Olúwo tó máa jọba, bí 700 ọdún ni wọ́n ti gbúrò pé mùsùlùmí ti wà nílẹ̀ káàró òjèrè.
Wọn kàn ní ìlú kan specific, wọn ní masalasi kan specific. Kódà wọn bá láyé ibi kan tẹ́tẹ́ kírun, èyí tó gbajúmọ̀ jù pé ọba gba Islam, ó sì kọ́ masalasi number one rẹ̀ tí ò sí number, kò sí kàkà ṣáájú ẹ̀, òun náà ní tó ṣẹlẹ̀ ní 16 kàkà yẹn iná ní Olúwo number one. Ọba o, ọba kan ṣáájú ẹ̀. Làgbà pé bàtú tí wàá dìde báwọn, kí ló dé tá àfà àgbà kájọ kóra wájọ, kájọ wà lójú kan náà? Lọ́ba ní òfin lọ, ah, ní oṣù ti ṣẹlẹ̀, wọ́n lọ fi lọ wọn. Báwo ọba da tó ọba jẹ lórí wa lórí ni wọ́n wá lórí àwọn òjò lórí tábà jẹ lórí àní gbàgbọ́ ẹnìkan tí wọ́n lóun ká dìde. Ohun tí àwa tajà lùsùn náà sálábí tá a máa fi tako èèyàn ọbẹ̀ lára Olúwo, ṣùgbọ́n nǹkan yóò tó ohun tí èèyàn fi máa tako olórí. Wọ́n á rí dábàá rí mistake lára olórí, ká ṣe sùúrù ni. Ìní háìhá ìyàwó mi bojú, gbogbo ìyàwó mi tí Olúwo bá ní àwùjọ kọ́kàn lo kàn bo ara rẹ̀ kò wá bójú, tí wọ́n àtọ́rí bojú tèmi wà pé kìí ṣe lórí ni. Èyí tó ti yàtọ̀ sí wa kò tó nǹkan tó fi sọ pé kìí ṣe lórí. Kódà kò tó jẹ́ nǹkan tó ń le jù yìí lọ mọ́dá máa pé ètò burú jù, ó sọ pé kò sí ti jẹ́bọ, ó sì jẹ́ pé láìláì lọ́wọ́ Muhammadu Rasulullah, ó sì bá wa kírun ní ààfin Olúwo lónìí. Ọ̀bọ̀rọ̀ mu ọtí, ààfin olórí bẹ́ẹ̀ wọn bí ẹ̀dá kó mu ọtí kíláàsì dàsìkò ọ̀run gbogbo tẹ́ bá ṣe fẹ́ fílẹ̀ tẹ́lẹ̀ kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bá ti ń pàtàn ìyẹn láì ní ìhàn ní support ẹ̀yin mùsùlùmí, ọba tó bá ní ìdí ọba mùsùlùmí, olórí mùsùlùmí o, tí orí tó ìdí ọ̀dà mú o, torí agbẹ́dẹ̀ lẹ́yìn kan tí a máa ti síwájú pé olórí wa ní kí àwọn àjẹ wa àdẹ̀gbọ́dọ̀ mọ̀ géètẹ̀ ní ìsìn. Àwọn ọba tó jẹ́ mùsùlùmí náà ti lẹ́ wọ́n ti lẹ̀ pọ̀ mọ́ Olúwo, wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà, wọ́n sì fi Olúwo síwájú. Ìwà ń tiẹ̀ bàbá àfà ṣé ìjọba lọ́yọ̀ ni? Àwọn ọba tó jẹ́ mùsùlùmí gidi tí wọ́n dá, wọ́n ti lẹ̀ pọ̀ mọ́ Olúwo, wọ́n ti ní àṣìṣe tiẹ̀, wọ́n ti jọ ṣe papọ̀, wọ́n sì ti Olúwo síwájú. Ìwà ń tiẹ̀ wọ́n máa pọ̀ sí láàmú gbàdúrà. Èyí ọba ìkú tẹ bá jẹ́ mùsùlùmí farapamọ́ wáyá ẹ̀wá máa jẹ́ Olúwo lẹ́yìn náà tó kẹ́yìn aláàfáà. Àwọn aláàfáà kan jẹ́ ní Ọlọ́run bí bàbá wa Tajudeen Al-Adabi, olórí gbogbo àlùsọ́nà nílẹ̀ káàró jẹrẹ. Wọ́n ti wá bá bàbá Olúwo, wọ́n lẹ̀pọ̀ mọ́ àgbà ọlọ́ba. Èyí ń tiẹ̀ wọ́n afa wa lálálálá tí wọ́n jẹ́ àfa àgbà tó jẹ́ àfa àfa Dr. Azrawo, bàbá wa Alwazir, Dr. Abdulhafiz, Dr. Dawud Abdulbaki Muhammad, wọ́n fẹ́ sọ kéde àtàwọn pòfẹ́sọ̀ míì láti ìlú míì, gbogbo àwọn afa àgbà tó lè fẹ́ dá gbogbo ọ̀nà gbà fún Olúwo. Bàbá ìmọ̀ ẹ̀ lẹ́yà nù gbà fún Olúwo. Wọn ní ẹnìkan tó ké wọn fún àwọn gbogbo wọn ó kì tiẹ̀ nígbà àwọn ìdíkó gbogbo wa ká wà lójú kan náà, kódà kó lórí wa kọ́ mọ̀ dáa tó wa pé ó ti ètò lórí tí gbogbo ó jọ papọ̀ mọ́ ibi tá a ti lò ó, ẹgbẹ́ mi tá a ti lò ó tá a fi jà fún ẹ̀tọ́ Islam, ó pọ̀ kọjá káwá mọ́ sọ pé àti ìra àwọn kankan lára rẹ̀, àbí mo ní oríṣi kan gbàgbọ́ oríṣi rẹ̀. A ní ìdí ọba kan láti síwájú náà ni wọ́n ń sọ ní ìsìn, wọ́n ń pè ní ìsìn, wọ́n ń ta lórí Yorùbá ọ̀ọ́ni ní àbí Aláàfin ẹgbẹ́ tàwa ní ìsìn. Àwọn tó dúró pọ̀ ní wọ́n dúró. Òṣèlú burúkú tí mẹ́mẹ́rì tí ẹ bá gbà pọ̀ ní ajẹ́ pé gbogbo Yorùbá ẹlẹ́bọ ní àná. Mo ń sọ fún Aláàfin, declare o, mọ́pẹ́ ààrẹ lẹ́bọ̀ tó bá pẹ́ ààrẹ lẹ́bọ̀ ìṣèlú ìtìyà o, ọ̀ possible. Wọ́n sì pẹ́ ààrẹ Christian, bá pẹ́ ààrẹ Christian, bá ààrẹ tó sọ olórí ọmọ Yorùbá mọ́. Ọ̀rọ̀ ajá Aláàfin tó jẹun, ọ̀rọ̀ ajá Aláàfin tó jẹun, tó bá pẹ́ ààrẹ mùsùlùmí bí bàbá àdàdà ṣe máa fàtó owó tó rí ìjọba sí. Èyí mẹ́sẹ̀jì sí bàbá wa Aláàfin Abdulhakeem ló kọ rẹ máa wá mọ́sálásí dáadáa. Ọba mùsùlùmí lọ́sùn bẹ́ẹ̀ ṣe ọba Islam, because ó ní ọba Aláàfin ò ní structure Islam, kò ní àlùkò dí, kò sí rí tó ní òsè rí, kò ìwé láwà ní Olúwo wé láwà ní Olúwo ní àlùkò ní Olúwo náà dìklẹ́ àrẹ ọba mùsùlùmí lòun nínú ìtàn wọn títí dìsìn. Ìwé tí ò tún rí ogun ọjà wòrí gbogbo ìlú àlàáfíà ní ìlú Islam. Àmọ́ kápẹ́ ìjọba generally, wọ́n fẹ́ máa sọ gẹ́gẹ́ bí ìjọba generally, ìwọ Aláàfin wọ́n bá fi lè declare pé ń kálukú ọmọ ṣe tiẹ̀, ẹlẹ́bọ̀ ṣẹbọ, mùsùlùmí ó ṣe mùsùlùmí, Christian ó ṣe Christian. Àmọ́ ọba Aláàfin ni ajẹ́ pé gẹ́gẹ́ bí ìtàn wo ọmọ Oòduà gidi ní ọlọ́pàá pé bàbá rẹ̀ Aláàfin, bàbá rẹ̀ tí í ṣe bàbá gbogbo wa, bàbá rẹ̀ kò lẹ́sìn kankan o. Gbogbo ẹgbẹ́ yìí, gbogbo ìgbòlákà yìí fẹ́ǹsì ọya fẹ́ǹsì ọmọ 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 àwọn ẹ̀gbọ́n ọmọ kú wa tán ni o, ọmọ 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 náà jẹ́ fún bàbá rẹ̀ Aláàfin. Aláàfin bàbá wa Oòduà ọ̀bọ Ṣàngó ọ̀bọ̀gbọ̀ lákàáyé ọ̀bọ fún àkọ́kọ́ kankan. Ìgbà tó débẹ̀, Ọ̀ọ̀ni ní ṣẹbọ, Ọ̀ọ̀ni ní ṣẹbọ, ó sì yẹ, ó sì ó wà pẹ̀lẹ́ bí wọ́n rẹ̀, ó sì rí bàbá ti wá tó sọ̀rọ̀ kalẹ̀, èyí sóhun lọ́dá òsà kàkà kalẹ̀ fún wa, àwa la yà sí bí òsà òun náà tó yà síbẹ̀. Aláàfin tí wọ́n fẹ́ sọ tí jòdòdò ọ̀rọ̀ ó kì í ṣe Ṣàngó o, kì í ṣe Ṣàngó nìkan lọ́mọ kí ni o, Oòduà dúró gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Tó bá pẹ́ ààrẹ ní mùsùlùmí, àwọn mùsùlùmí tó respect ẹ̀ pé olórí gbogbo sọ ìpínlẹ̀ ìsìláwọ̀ pé olúwo lórí àwọn mùsùlùmí, olórí àwọn mùsùlùmí kan ni. Olórí náà gbọ́dọ̀ sọ pé òun lórí àwọn Christian, òun lórí àwọn ẹlẹ́bọ, no, olórí wa láwa mùsùlùmí lẹ̀ káàró jẹrẹ. That is Islamic structure. So wà láàfin tó bá ní ìwọ gangan ipò bàbá rẹ lọ fẹ́ wà àtẹ́kọ́ mọ́sọ̀ọ́sọ̀ àkàtà ìwọ àwọn mùsùlùmí náà àárẹ̀ gbà pé ah, ìwọ lọ rólé bàbá rẹ ti sì bàbá fún gbogbo wa. Ọba sì ní bàbá rẹ, yes, ọba bàbá rẹ, yes. Ìmọ̀ àwọn mùsùlùmí olórí, torí pé olórí wa tó jẹ́ mùsùlùmí òun ní tó fi délé fún wa rẹ pé òun ni yóò máa bá wa support Kùránì àtàdísì tá à ń tẹ̀lé. Bàbá rẹ Aláàfin òun ò lè tẹ̀lé Kùránì àtàdísì. Àmà ní kí Aláàfin náà máa jẹ́ olórí àwa kí ni o, mùsùlùmí àti Yorùbá yòókù, ṣùgbọ́n kò ní tẹ̀lé kìtàbà àti kí ni o àti súnà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yà olórí ẹ̀yà Yorùbá, á gba Aláàfin sí olórí ẹ̀yà Yorùbá, á sì máa fún ní àpọ́nlé rẹ̀.
Kìí sọ ní wọ́n ní olórí àwọn ẹgbẹ́ rẹ, àwọn ìran yín àtẹlẹ́bọ tó bá gbà ọ̀gbọ́ tó lọ ṣe dáwà ẹbọ fún tó ṣàlàyé pé wàá gba ẹbọ, o sì gbà mí ní ọ̀gá àwọn. Àmọ́ àwọn mọ́sálásí àmọ́ làwọn ilé ọ̀dọ̀ ẹbọ. Olúwo ni ojú mọ́sálásí olórí wa kìí sọ ni. Ó kílà ẹ bá sàbòsí ọmọ pèmí sí rọ́bìsì kò báwo ló pèmí sí rọ́bìsì mélòó gan ni yín dẹ́lẹ́ ìdẹ́gbẹ́ ẹbọ? 10% ní Kírísítẹ̀ pọ̀ jù lọ, àwọn mùsùlùmí pọ̀ jù Kírísítẹ̀ lọ. Kí wọ́n lẹ ẹ̀yà àti Kírísítẹ̀ papọ̀ ẹ̀ pé àwọn mùsùlùmí bá jẹ́ Yorùbá. Ìgbìmọ̀ bá fẹ́ pèpè lásìkò ẹni pé kí Yorùbá mùsùlùmí kọ́ ti ọba, kó ti ọba kan tó bá pera rẹ̀ mùsùlùmí tó tó ọ̀nà dání, kó ti síwájú. Kẹ́ wá sọ fún mi ọba tó ní bùtẹ̀ ju Olúwo lọ nípa Islam. Àbòsí ìwé lọ́fẹ́ sí ẹ mọ́tò nípa àkọ́kọ́ sọ àdúgbò tó wọn ọ̀yàn yìí kẹ́ wá sàbòsí, ọmọ sàbòsí bá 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 ìṣọ̀kan bá ìṣọ̀kan nù tó wá yà wá dóòdò wọ́pọ̀ papọ̀ wọn kí ìṣọ̀kan tó dé. Olúwo lórí wa. Tó bá yà gbogbo ẹni tó bá lóòótọ́, tó bá fẹ́ràn òótọ́, yọ ọmọ jọ ìwà lé lórí. Ètò ó tóbi báyìí lọ, yóò tóbi tí north tí sultan ní da gbogbo ọba tó jẹ́ mùsùlùmí ní north. Olúwo náà máa da gbogbo. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Àwọn ọkọ̀ kan wọ́n ti join èyí tó máa ń yàn márùn mẹ́fà kan mọ́ ọ̀tọ̀ pọ̀ tó wọ́n bá ti wà ń lù kan tó bá lọ́pàá rẹ lé tó sì jẹ́ mùsùlùmí, gbé hàn pé mùsùlùmí yọ join àwọn olúwo sọ pé kò ṣẹbọ. Tọ́lá ní ọjọ́ wà èso mùsùlùmí ah ẹ̀sán tí mo lè kọ́ mi, àmọ́ àjọ máa sọ́bọ̀ náà nígbà pé ọba yọ ìsara wa a sì lè gbà fún ọ. Gbogbo wọ́n gbà fún ọ pé èmi náà ní ìlágbọ̀yé. Tọ́lá lágbọ̀yé ọmọ pé bóun sì gbà fún ọ lásán, gbogbo ẹ̀sìn olóògbàdé ẹlẹ́bọ ò lè jẹ́ olórí fún mùsùlùmí. That is reality náà fẹ́ clear. Tó bá bẹ́ẹ̀, Ọ̀ọ́ni olórí àwọn ẹlẹ́bọ, Olúwo olórí àwọn mùsùlùmí. Àmọ́ ẹ̀yà gbogbo Yorùbá àtọ́jọ́lẹ́bọ àtọ́jọ́ mùsùlùmí o, ọgbẹ́sẹ̀ bàbá wa, ọmọ bàbá wa tó ń jẹ tó gbadé bàbá wa, tó ń rólé bàbá wa lẹ́yà wa, ẹ̀yà wa ni o, kì í ṣẹ̀sìn wa o. Èso lórí wájú ẹ̀sìn o. Ó jẹ́ ìsìn ṣùgbọ́n olórí ẹ̀yà wa kì í sọ ní o. Olórí ẹ̀yà wa onáà ní kíni Aláàfin ẹ̀ kílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Mo sì fẹ́ fún yín mọ̀nà ìfẹ́ ni wọ́n jọ ń jà ẹ̀ mọ̀ ìlẹ̀jẹ̀ wọ́n jà. Olórí méjì lájọ ní. Olórí kan kì í ṣe ọmọ bàbá wa, Ọ̀ọ̀ni wọ́n bá wọn ran wọn, wọ́n bá wọn lé Ifẹ̀ ni ẹ̀rọ tútọ̀ wò. Ìkejì wọ́n sì ń ṣẹbọn kí Oòduà tó dé. Òun náà sì kó di ẹ̀bọ̀n. Chance tó fún tó fi dó lé Ifẹ̀ òun ni pé àwọn ọmọ Oòduà kó bẹ́ẹ̀, àwọn ọmọ Oòduà tó wá kó bẹ́ẹ̀, wọ́n lọ àṣẹ́kùbọ̀ wọn láàfin. Gbogbo ẹ̀rù kílíà, Aláàfin lórí ẹ̀yà Yorùbá, ọba tí Yorùbá bá jẹ, gbogbo wọn pátá bẹ́ẹ̀ Aláàfin wọn wà. Ìwé ẹ̀sìn ọba lè máa ṣe. Ṣùgbọ́n kí Aláàfin kàmàkà wípé jahal Islam wà jahal ako, òdodo dé, Islam dé. Ọba kan péré náà ló dìde lọ́nà Islam yẹn, òun dó tì tó òun lórí àwọn mùsùlùmí. Àtakò ọ àwọn tó wá sọ pé Aláàfin oníṣẹ́ kọ́tà ju ẹbọ lọ. Olórí Yorùbá náà gẹ́gẹ́ bí ìtàn yẹn, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bè àlè gbà fọ kankan, àní sí lábẹ́ rẹ̀ rárá. Àfi tó ọba ṣẹbọ tọ́lẹ́ bọ ìdọ̀tí ni. Ẹ má tara ẹ jẹ ẹbọ lọ́kọ̀ sí owó, máa jí ọmọ gbé, máa fi ṣògùn owó tó yẹ kí wọ́n kà sí àdúgbò àmì tí ó fi tó yẹ kó jáde ìjọba bá lé lórí ọkọ̀ ni wọ́n pa sí ẹ̀dáhùn rẹ̀ àbí sáàmù báìbù wọ́n kà sí àdúgbò àmì. Gbogbo gbọmọ gbọmọ tó ń gbọmọ tó ń ṣògùn owó, ìlànà kíni? Ìlànà ẹbọ ni tó bá dáyé láìkẹ́ ẹbọ. Tó bàbá wa Aláàfin Abdul Akere ọkọ̀ síwájú fún yín, ẹ má dìklẹ́ ẹbọ, ẹ má bàa Ṣàngó dáadáa Ṣàngó, àwọn Ṣàngó lẹ́bàá lọ hùn ẹ̀ka ẹ̀rí dípò ara yín ni. So ẹni àpọ́nlé ni yín, olórí gbogbo àwa ìran Yorùbá ni yín. Ọ̀ọ́ni olórí àwọn ẹlẹ́bọ àtàwọn ìran wọn nílẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n mi sìn. So tẹ́lẹ̀ náà bá sọ pé ẹlẹ́bọ lẹ́yìn náà, ẹ̀yà abẹ́ sábẹ́ Ọ̀ọ́ni o, dábìí ẹlẹ́bọ Ọ̀ọ́ni sínú Ọ̀ọ́ni because dáàbì wa tí í ṣe Oòduà, wọ́n bọ̀ ní lórí òòṣà yẹn ni o. Òòṣà yẹn fẹ́ gùn sí àdé láti mo sọ ìwọ Aláàfin tó dé yìí sọ̀rọ̀ pé Aláàfin tó lọ wọ́n mọ̀ Kùránì o, kódà àwọn kan bẹ́ẹ̀ kọ́ parí Kùránì. Nǹkan kátẹ́ ìlú lọ́dọ̀ àwọn mùsùlùmí wọn náà kọ́kọ́ kó ìṣẹ̀lẹ̀ bọ̀. Àmọ́ bá gbogbo Yorùbá iná lòun àgbàbẹ̀ torí bàbá yìí lọ, bàbá wa ní bàbá gbogbo wa, ẹ̀yin náà lẹ́sìn ìjọba wọn làláàfin kàn yín, ẹ̀yin náà lẹ́ láàfin, ẹ̀yin lẹ́ ládé. Ọ̀ọ́ni ò ní adé ọmọ Yorùbá, òòṣà ni wọ́n máa bọ. That is the reality. Kì í sì ṣe ọ̀rọ̀ àrífín. Mo ti wáyé àpọ́nlé dandan ni wọ́n wà fún Ọ̀ọ̀ni nítorí pé Ọlọ́run ló fi sọ̀rọ̀ ní ẹ̀gbọ́n mi sìn. Ṣùgbọ́n tá bá ti di bí ẹ̀sìn èso lórí wa, ẹ̀sìn àti wàá sí ilé ayé, èso lórí wa. Ọ̀ọ́ni òkè olórí àwọn jàmá àwọn ẹlẹ́bọ ni wọ́n. Àmọ́ ẹ̀gbọ́dọ̀ yóò ní fún ogun jẹ́mọ̀ rí ọtí o. Yóò lè tẹ̀lé pé àwọn náà gbọ́dọ̀ sọ pé àwọn máa sọ fún akóńtà báyìí láàṣẹ àbíkọ́ máa pe àwọn olórí wa ọ̀sẹ̀ tó kù lẹ́yìn o. Àwọn olórí ẹbọ ẹgbẹ́ yẹn ẹ̀bẹ̀ ju 10% lọ. Òṣèlú lọ́sọ yín di bẹ́ẹ̀ ṣe rí yóò wá sí òṣèlú. Tẹ̀rí gbẹ́sẹ̀ ìwé mùsùlùmí bá sì unite, àbọ̀mọ́ Yorùbá unite, òṣèlú máa padà sí ògo Aláàfin. Bẹ́ẹ̀ náà òṣèlú yóò padà sí ògo olórí mùsùlùmí. Ọba ajẹ́pẹ́lẹ́ mẹ́ta la nílẹ̀ Yorùbá, ó sì lálàyé ẹbọ tí àwọn ẹlẹ́bọ tí bàbá wa Oòduà bá nílé Ifẹ̀, ìran wọn ní Ọ̀ọ̀ni àdínà rẹ̀ máa jọ ní rẹ lọ.
Àwọn rọ́bìtọ̀ kóra wọn jọ bá bàbá wa bẹ́ẹ̀ sí ń darí ilẹ̀ Yorùbá nù mímọ̀. Wọ́n ní àwọn fẹ́ nìkan ní mufti ilẹ̀ Yorùbá, àwọn sì fẹ́ ṣayẹyẹ mufti yẹn. Ẹ̀yin wá dé, ẹ wá ní mufti yẹn o, mufti ṣíà ní o, ṣíà ní o. Ẹ̀yin ìjọba wa, ẹ má fún láàyè. Kí ni ṣe yìí yẹn wa yìí? Ṣé tẹ̀yìn bá ti kéwú sórí kéèyàn má kí ọgbọ́n orí mọ́ ni? Síbi ìmọ̀ ti yẹn ni ẹnì kan dùn nílùú rẹ̀ pé báyìí o, mo ti yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o, kó lè work now. Tí a bá pe ọba ní ọba ní àléèbá, àléèbá lọ́ba, àléèbá lọ́ba, ẹnìkan ní bẹ lẹ́yìn èèyàn ní bẹ lẹ́yìn ọba tó bá fi ń jẹ́ àléèbá. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti nílẹ̀ Yorùbá? Àwọn bàbá wa, imam, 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 imam nílùú kọ̀ọ̀kan tí wọ́n parapọ̀ tí wọ́n jẹ́ rọ́bìtà. Ìwó tá a wà yìí, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ẹdẹ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìkìrun wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìsódòrin wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ilé Ifẹ̀ wọ́n bẹ́ẹ̀ nù rábìtà, Èjìgbò wọ́n bẹ́ẹ̀ nù rábìtà, Ọ̀sọ́mọ kálọ̀ wọ́n bẹ́ẹ̀ nù rábìtà, Òṣogbo wọ́n bẹ́ẹ̀ nù rábìtà, Ìkìrun, wọn bẹ ní rábítà. Ìlú tí ń bẹ ní Ọ̀ṣun yìí nìkan, Ọlọ́run nìkan ló mọ yòǹkà rẹ̀. Gbogbo wọn pátápátá wọ́n sì wà ní ẹyọ kan ṣo, wọ́n sì pàdé lórí ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìlámù, lórí ọ̀rọ̀ kọ́lọ̀ láwùkọ́lá rọ̀ṣúlù. Àwọn bàbá yìí wọ́n sì yan ipò láàrin ara wọn. Rábítà Ọ̀ṣun wọn náà ní olórí wọn. Bákan náà, tẹ bá tó jẹ́ Ọ̀yọ́ State nílùú Ìbàdàn, ẹ bá rọ́bìtà ń bẹ̀, tó yẹ jẹ́ pé sẹ́ńtà ibi tí wọ́n kọ́ ilé fún rọ́bìtà sí, Ìbàdàn náà ló wà. Ẹ bá kò sí ìlú tẹ́ wà dé ní Ọ̀yọ́ State yẹn náà, ẹ máa bá rábìtà ń bẹ̀, àwọn bàbá yẹn ń bẹ̀, àwọn bàbá àfà, àwọn bàbá ìmáàmù, tí ó ń kálukú wọn tí wọ́n jọ wà ní ẹyọ kan, tí wọ́n jẹ́ bàbá fún gbogbo ẹnikẹ́ni, ọgbà dókítọ̀, ọgbà pòfẹ́sọ̀, nítorí ọjẹ́ ọkọ̀ tíra, ọkọ̀ tíra. Àwọn bàbá wa náà rọ́bìtọ̀ ni wọ́n jẹ́, wọ́n jẹ́ olórí fún gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ẹlòmíì lè sọ pé òun ọ̀gbà bẹ́ẹ̀ o, báyà òun rí rẹ̀ kóun ṣe súnà. Ẹni bá lóun ṣe súnà, tó bá ní àwọn bàbá nù rọ́bìtọ̀ òun ọ̀gbà tí wọ́n fi hàn pé súnà kọ́ ní ṣe yẹn, ó ń sùn sínú náà nìyẹn. Bẹ́ẹ̀ bá tó wá dé Òǹdó náà, ẹ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ọ̀fà, ẹ bá ń bẹ̀. Tó yẹ pé wọn pápátá wọn wà ní rọ́bìtọ̀ tí wọ́n jọ ṣe é pọ̀. Àwọn àbẹ́ ìwà yẹn ipò láàrin ara wọn. Tàbá wò tún, àwọn fẹ́ jẹ mufti òsì, àwọn fẹ́ jẹ mufti àwọn arúgbó, àwọn àfa kan, mo tẹ̀lé àfa kan, èmi náà mo pòṣẹ̀ orí péjì mi, òun jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ lágbára. Mo kí àfa wa Yusuf Ọlátúnjí, kákẹ́ má bínú, àfa Muhammad Ahmed, àfa wa Muhammad Abubakar àti àwọn alájẹ wa Alfredo jazakumullah khair. Dákẹ́ máa ṣe àbúrò dáadáa, àwọn jáde àwọn gbà. Ó sì fídíò jáde, ẹ wọ́n fẹ́ jẹ mufti o, mufti wọ́n fẹ́ jẹ ṣíà ní o, ẹ má jẹ ọjẹ́ o. Ṣé bí Ọlọ́run sọ fún wa náà pàtó fún wa ní Muhammad sallallahu alayhi wa sallam wípé wala takifu ma laysa laka bihi ilmu inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Èyí tí ọba ti yí ọ, tó ọba ti tí ọ̀dọ́ olójú nínú ẹ̀sìn, ọlọ́dẹ ẹ̀ máa sọ ma. Àwọn rọ́bìtọ̀ kóra wọn jọ bá bàbá wa bẹ́ẹ̀ sí ń darí ilẹ̀ Yorùbá nù mímọ̀. Wọ́n ní àwọn fẹ́ nìkan ní mufti ilẹ̀ Yorùbá, àwọn sì fẹ́ ṣayẹyẹ mufti yẹn. Ẹ̀yin wá dé, ẹ wá ní mufti yẹn o, mufti ṣíà ní o, ṣíà ní o, ẹ̀yin ìjọba wa, ẹ mọ̀ fún láàyè. Kí ní ṣe èèyàn wa yìí? Ṣé tẹ̀yìn bá ti kéwú sórí kéèyàn má kí ọgbọ́n onímọ̀ ni? Ok, ẹni tí wọ́n kéde rẹ̀ pé wọ́n fẹ́ fún ní mufti ilẹ̀ Yorùbá, wọ́n ti kéde ẹ̀ káwé láwà ní ẹ̀lú púpọ̀ máa jẹ́ káńkí àwọn arábìtà ń pè ní mufti ilẹ̀ Yorùbá. Ẹ bóde ẹ ní ṣíà ní àwọn ṣíà rèé, wọ́n bá nǹkan jẹ́ o. Ìlákọ̀ òní bẹ láàrin àfáà wa tí wọ́n fẹ́ fún ní mufti ilẹ̀ Yorùbá àti ṣíà, tó fi wá di wípé lọ́tún ṣíà ní o, lọ́sì ṣíà ní o, ẹ wọ́n gbà fún wọn ni. Kárí kan nínú ẹ̀yìn tẹ́ ẹ pé ayé ní alùsùnà yìí ní wọ́n bá mú kẹ́ ẹ wá jẹ mufti ilẹ̀ Yorùbá, wàá lò ní pọ̀ tó báyìí. Ìbéèrè mi rèé, mo ní ta ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Sọ́ba ni. Sọ́ba ló ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá. Tọ́ba bá wá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá, irú ọba àwo ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Àgbáyé ní ẹgbẹ́rún dáadáa o. Ta ló lẹ́tọ̀ọ́ kó yan mufti ilẹ̀ Yorùbá? Ìbéèrè àkọ́kọ́, sọ́ba ni àbí àwọn bàbá wa nínú rọ́bìtọ̀ ló lẹ́tọ̀ọ́ kó wọ́n yan mufti ilẹ̀ Yorùbá? Tá a bá ní ọba ni, irú ọba àwo ló yẹ kó yan mufti ilẹ̀ Yorùbá? Làákàyè tèmi sọ fún mi ní ìsìn wípé ọba tí ó yan mufti ilẹ̀ Yorùbá yóò jẹ́ ọba mùsùlùmí, yóò jẹ́ ọba tó páyọ̀ Ọlọ́run, yóò jẹ́ ọba tí máa ṣe déédéé, yóò jẹ́ ọba tí èéfì síbì kan ju bì kan lọ. Tọ́ba rí báwọn, tọ́ba ọba wa yan mufti nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba tí bá ń bẹ káàkiri Yorùbá náà gbọdọ̀ ní ìlàkọ̀, ìbáṣepọ̀, àjọsọpọ̀, àjọwípọ̀, àjọgbépọ̀, àjọsọ tí ó jọ yíra wọn pé ẹni báyìí làwọn ọba aládé ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá tíatíá yìí, tí ẹni báyìí la fẹ́ yàn tí ó máa jẹ́ mufti. Bákan náà, táwọn bàbá wa ní rọ́bìtọ̀ náà bá fẹ́ yan mufti, kìí ṣe pé rọ́bìtọ̀ ìlú kan lápèjúwe, rọ́bìtọ̀ ń bẹ nílùú wèé, kí rọ́bìtọ̀ ìlú wa ló yan mufti gbogbo ilẹ̀ Yorùbá nílùú wo, kọ́mọ̀ sọ̀wọ́ rọ́bìtọ̀ Ẹdẹ ń bẹ, tòṣogbo ń bẹ, tìkìrún ń bẹ, ti Ọ̀yọ́ ń bẹ, ti Ìbàdàn ń bẹ, tèkó ń bẹ, kò mú báwọn. Àwọn bàbá wa ilẹ̀ Yorùbá, wọ́n ní ọbẹ̀ tá a bá fi àbòsí pé, wọ́n ní ọbẹ̀ tá a bá fi àbòsí kóná rẹ̀, wọ́n ní irú paná ni. Yorùbá sàmásàngùdù wa o, ọbẹ̀ tá a bá fi àbòsí pé kóná rẹ̀, wọ́n ní yóò mọ̀ paná ni. Àwọn bàbá rọ́bìtọ̀ náà wá ní ẹ̀tọ́ pé lọ́dọ̀ tàwa náà, a fẹ́ yan mufti nílẹ̀ Yorùbá tí ó máa darí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Would you like to have access to a trading mentor who is a qualified ex-City trader? My name is Adam Harris, and I
Tí ó máa darí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Rọ́bìtọ̀ tí ó wà yan mufti ilẹ̀ Yorùbá yẹn náà, kì í ṣe pé nìkan ni ó wà dá dúró nílùú kan tí ó wà ní mọ́ yan mufti lé gbogbo ilẹ̀ Yorùbá lórí o, lórúkọ ìlú mi. Ọlọ́run ọba tó ní ẹnì kọ̀ọ̀kan wa kò fẹ́ràn àbùsí. Bí mo ṣe jẹ́ ọmọ àwọn èèyàn ojúṣe ìmọ̀ tì mí fáwọn kankan táwọn èèyàn máa ń ṣe. Ẹrù tó lẹ̀ ẹ máa lọ ní ugbó, bá wí àkú, bá wí àkú. Arábìnrin kúlẹ̀ akọ, ẹ máa sòdodo, wàláwó kánà múra, òdodo lè kúrò létí àwọn tó fẹ́ gbọ́. Inú àdìsí mi, ó ń ṣe Ọlọ́run anábà Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní inna sídìkọ̀, òdodo, tuma àníyàntún, ọmọ ń fi ìyàn lọ́kàn balẹ̀ ni, wàlí kẹ́síbù, ṣùgbọ́n irọ́, ríbà tún, àwáwí ni. Ẹnìkan wá ní àwọn àfáà wa, àwọn bàbá wa inú rọ́bìtọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lẹ́tọ̀ọ́ láti, ó ní wọn ò lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá, bágbára wọn ò tiẹ̀ ká pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Rọ́bìtọ̀ ń bẹ níwò, ọ̀n bẹ lẹ́dẹ, ọ̀n bẹ lọ́sọ̀gbọ̀, Ọ̀nbẹ ní Kírun, ọ̀nbẹ lẹ́jìgbò, ọ̀nbẹ nílẹ̀ṣà, ọ̀nbẹ nílẹ̀fẹ̀, ọ̀nbẹ nílà, ọ̀nbẹ lọ́yọ̀ State, ọ̀nbẹ Kwara State, ọ̀nbẹ Lagos State. Gbogbo ilẹ̀ Yorùbá ní rọ́bìtọ̀ wà. Àwọn àbáwọn wa parapọ̀ pé afẹ́kíwọ̀ máa jẹ́ àfa àgbà lé wa lórí. Kẹ́nìkan wá ní báwọn bàbá ṣe wá tóun nínú ọlá, ó ní téèyàn bá ronú dáadáa, téèyàn sì ní làákàyè dáadáa, èèyàn mọ̀ wípé rọ́bìtọ̀ lágbára láti lè yan mufti ilẹ̀ Yorùbá. Ọ̀dà náà, ìbéèrè rèé: ta ló wá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá nígbà tí gbogbo àwọn bàbá tó wà ní rọ́bìtọ̀ yẹn, àwọn afá àgbà, ìmáàmù ni wọ́n, àfáà ni wọ́n, oníkéwù ni wọ́n, oníwàásí ni wọ́n, àná sojú gbogbo ilẹ̀ Yorùbá lójú ọ̀nà kọ́lọ̀ láwù Ọlọ́run wí, kọ́lá rọ̀súlù ànábì wí. Tá a bá láwọn bàbá yẹn, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ìwọ̀n pẹ́ẹ́pẹ́ kò sí ẹ̀tọ́ sí wọn, wọn ọmọ tí wọ́n ń ṣe ní wọn kéré sí àti yan mufti. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Tá a bá sí láwọn bàbá yẹn ò lẹ́tọ̀ọ́ àti yan mufti yẹn mọ́, ó fi hàn wípé ọba ọwá lẹ́tọ̀ọ́ báwọn àbí láti yan mufti ilẹ̀ Yorùbá. Ṣé ọba kan ni ó wà á dúró pé gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe tó yìí yóò, mo ti yan mufti ilẹ̀ yìí lórí o, tí ò wá ní sí ọwọ́ àwọn ọba yòókù ní pé kí ni ṣe wá ganan? Ayẹ kájọ bẹ̀rù Ọlọ́run, kájọ páyọ̀ Ọlọ́run. Ṣe bẹ́yẹn bá ti jẹ mufti yẹn, tó ti sọ pé yọ wà jẹ́ náà ni? Bẹ́yẹn bá ti wá gba ìmáàmù àgbà, tó ti jẹ́ náà ni? Anẹjẹ́ máa sọ tọ̀rọ̀ káwá ní gbogbo bàbá tí wọ́n wà nílẹ̀ Yorùbá wọn, kéèyàn wá yanu gbàgà, ó sì pàdé kọ́lá bàbá yẹn ò lẹ́tọ̀ọ́ àti yẹn mufti, pé tẹ́orí èèyàn bá pé dáadáa kò lẹ́tọ̀ọ́. Àbà ọmọ tí wọ́n bá bí léere, tí bàbá yẹn bá dáa, tí yẹ bá dáa, tí yẹ bá ṣe eré ibú ọmọ, kò ní yanu kọ́ sọ pé gbogbo bàbá wọn lẹ̀ Yorùbá wọn pé torí wọn bá pé wọn ní láwọn fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá. Subhanallah. Ṣé àkídà nìyẹn? Ṣé Ìsìlámù nìyẹn? Ṣé ìmánì nìyẹn? Ṣé takiwa nìyẹn? Kí ọ̀yà sọ pé gbogbo àwọn màmá rábítà wọn ò tiẹ̀ lẹ́tọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ láti sọ pé àwọn fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá, torí ní ẹ̀ bá pé káwọn máa sọ pé gbogbo àbá tí ń bẹ níwò, tí ń bẹ lẹ́dẹ, tí ń bẹ lẹ́jìgbò, tí ń bẹ níkirun, tí ń bẹ nílẹ́sà, ìsúndùnrin. Subhanallah, inna lillahi wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ ní Ìbàdàn náà, ẹ bá àwọn àfáà ń bẹ ìbúrú wọlé fẹ́ nílẹ̀ Yorùbá ìtẹ́ ẹ̀ bá àwọn rọ́bìtọ̀ ń bẹ. Kẹ́nìkan wá ní gbogbo àwọn bàbá wọn, orí wọn ò pé, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ò mòfin, wọn ò mòye láti yan mufti adarí fúnlẹ̀ Yorùbá. Ọ̀dà náà, tí àwọn bàbá Yorùbá wá lẹ́tọ̀ọ́ àti yan mufti fúnlẹ̀ Yorùbá wọn, ta ló lẹ́tọ̀ọ́? Topic mi nìyẹn. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti fúnlẹ̀ Yorùbá? Ọba ni àbí? Tọ́ba jọba, sọba kan wá tó bẹ́ẹ̀ kọ́ wá ní ilẹ̀ Yorùbá táwa yìí, èmi ní gbogbo orí gbogbo ẹ̀yọ́ ọba o, kì í sì yan mufti lé gbogbo yí lórí. Mufti bá sì yan, ẹ̀ sì gbọdọ̀ má tẹ̀lé. So lè work, kò lè work now. Ọbẹ̀ tá a bá ti fi àbòsí pilẹ̀ rẹ̀, irú paná ni. Ọbẹ̀ tá a bá ti fi àbòsí kóná rẹ̀, irú paná ni. Ọmọ Ìwó ni mí, olódò ọba ìlú Tẹlú. Ìwó ni mí, ìlú ìwó bàbá ìwó ìyá mi. Àmọ́ tẹ́yìn òfin ọ̀dọ́ Ọlọ́run ní sí ìdí àbòsí. Ẹ dákun, ẹ̀yà bẹ̀rù Ọlọ́run, ẹ̀yà páyọ̀ Ọlọ́run. Kọ́ má jẹ́ pé àwa láàmú bẹ̀rẹ̀ fìtínà táwọn dá wàhálà lẹ̀, táwọn máa pariwo ẹ mẹ́ríkàsì à ń gbà fáwọn kó jẹ tó wí ẹ mufti mẹ́ríkàsì ni wọ́n fẹ́ jẹ. Mo sì rí jíǹkù tí wọ́n jù bọ́ta. Ẹ wájú àwọn àbàtẹ́ ń dákọ bàbá nígbà bàbá láwo, wọ́n sàn dákọ bàbá yẹn tí wọ́n jẹ́ olóyè ńláńlá nínú rọ́bìtọ̀ tí wọ́n pawọ́pọ̀ wípé bàbá wa Abdulrazak, àwọn kéde ẹ̀gẹ́ bí mufti, àwọn ó sì ìwé ńlá wà ní mufti fún gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé bíbí kan ní wọ́n ti bí àfa Abdulrazak yẹn jọ́jẹ́ mufti? Ọba ò sí níbẹ̀, rábìtà ò sí lu wọn. Kí ló dé tí rábìtà lu wọn ò jáde bọ́ta kó sọ wípé àwọn làwọn kéde àláwọ̀ agbára fúnra wọn? Ẹ dàpọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Káwá bóde kálá fẹ́ torí pé èèyàn wà nǹkan, ọ wá rí pé ilẹ̀ ti mọ́mú un lọ́wọ́, káwá ní kò àwọn bàbá arábìtà ọ̀lẹ́tọ̀ wọn lágbára láti lè yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá torí wọn bá pé ni wọn ní ṣe bẹ́ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ àgọ́ ni, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ó mú làákàyè dání ni. Bàbá lọ́ba lọ́lẹ́tọ̀, ọba lẹ́tọ̀, yes. Sọba kan ní ọ̀rọ̀ pé mo yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá, sí ẹ̀ work? Tọ́ba ọba jẹ́ sọba yẹn ò ní fi ọwọ́ tàwọn aráàlú mi náà sí. Tí rábìtà ọba jẹ́ ìlú kan, ṣé rábìtà ìlú kan yóò dá mufti jẹ́ gbogbo òlù tó wà nílẹ̀ Yorùbá lórí ẹjọ́ sòtọ́ náà? Ẹ gbọ́rọ̀ ọ̀gá wa tó ga jù lánàá Muhammad anábì ní iná sídìkọ̀ òdodo tùmọ̀ àníínàtù, ó máa ń fi ìyàn lọ́kàn balẹ̀ ni wàlí kẹ́sìbù, ṣùgbọ́n irọ́ rí ìbàtún àwáwí ni. Gbogbo pé àbárọ́bìtọ̀ wọn ò lágbára, mufti jẹ́ ìjùmọ̀ lọ fífi, mufti jùmọ̀ lọ fífi, wọn ò lágbára láti yan mufti, ọba lọ lágbára láti yan mufti, àwáwí ni. Ìlú wo ò ní bàjẹ́? Ìbàdàn ò ní bàjẹ́, Òṣogbo ò ní bàjẹ́, Ìlọrin ò ní bàjẹ́, Mẹ́ríkàsì ò ní bàjẹ́, ayé tiwa náà ò ní bàjẹ́. Yá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Rábìtọ̀ láṣẹ, wọn lágbára. Ibi nípa sọ̀kalẹ̀ nìyẹn láti yan mufti fúnlẹ̀ Yorùbá. Rọ́bìtọ̀ ní sojú gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ àyà alùsùnà ní mí alùpùpù kan ní abẹ́ mú abẹ́ àwọn arábìtà lẹ́wà, wọn kálukú tara rẹ̀ jẹ ni. Ẹ̀rí kan bẹ̀rù Yorùbá ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ọwọ́ adèdè kẹ́yìn máa torí pé òun ṣe òun nǹkan bọ́ lọ́wọ́ òun kó máa fi máa dárọ̀ lẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìnìyẹn ó máa ń ká mi lára pé ọmọ àwọn ni mí súbì ìmọ̀ ti yàn ni kẹ́nì kọ́kàn dùn nílùú rẹ̀ pé báyìí yóò mo ti yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o, kó lè work now. Tí a bá pe ọba ní ọba ní àléèbá, àléèbá lọ́ba, àléèbá lọ́ba, ẹnìkan ní bẹ lẹ́yìn èèyàn ní bẹ lẹ́yìn ọba tó bá fi ń jẹ́ àléèbá. Nítorí náà, ta ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Àwọn arábìtà ní ẹ̀tọ́, wọ́n sì lágbára láti yan mufti ilẹ̀ Yorùbá. Ẹnìkan pè mí láàárọ̀ yìí, àárín kíkà tí mo kọ́ ẹ̀ support Ìwò, orí anybody ti dàrú mi support Ìwò. Kí lọ́kà ti wò pẹ̀lú mufti ilẹ̀ Yorùbá pẹ̀lú òdodo?
À ń sọ tó jẹ́ òrìjínà ọ̀rọ̀ fún yín, ojúlówó ọ̀rọ̀ fún yín pé a ní Yorùbá ní wọ́n ní tá a bá ta àmọ́ tọ́ ni wọ́n tá torí pé tá a bá ta tá a bá tọ́ yóò di ẹnu nídìí. A gbọ́dọ̀ ṣe nǹkan bó ti yẹ ká máa ṣe kó lè bá àrí bó ti yẹ kó rí. Ọbẹ̀ téèyàn bá ti fi àbòsí kó náà rẹ̀ yóò máa rúpa náà ni. Tọ́ba bá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àfáà kan sọ, ọba ẹ̀sìn lágbára láti yan mufti ilẹ̀ Yorùbá, àmọ́ kò ní jẹ́wọ́ tọba nìkan jọ́ kan dúró ẹ̀ pé mo yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o. Ẹ já sòótọ́ kọ̀ dáa. Kí ni ṣe wá sẹ́ pé bá a ṣe kí ó tó náà ṣe ká gbọ́ lárúbáwá wọn ká máa tíra àtún sílẹ̀ ní ó wà àlìjẹ́nà ni? Òtítọ́ òdodo ní ó wà àlìjẹ́nà. Péèjì tèmi àkíkọ̀ ni, àkíkọ̀ náà lẹ́sìn máa gbọ́n bẹ̀. Àbíjà kan wá jẹ́ o. Àfa àtọ́sọ wípé àwọn bàbá wa rábìtà ilẹ̀ Yorùbá wọn ò láṣẹ, wọn ò lágbára, òmùlá àkáyì lọ́wọ́ láti sọ pé wọ́n yan mufti fúnlẹ̀ Yorùbá, olódo ni ọ́. Èmi wá sọ akíkọ̀ láti lù wò pé àwọn bàbá wa rábìtà nílẹ̀ Yorùbá tí wọ́n darí ẹ̀sìn, wọ́n lágbára, wọ́n ní làákàyè, wọ́n lọ́pọlọ, wọ́n sì láǹfààní láti yan mufti fúnlẹ̀ Yorùbá. Wọ́n wá bẹ̀rẹ̀ ọba tó ga jùlọ, ọba tí ò sí rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ ọba tó ga jùlọ, ọba tí ò sí rẹ̀. Mọ́lídì nàbí tá a ṣe inú ọgbà gẹ́gẹ́ jọ sátidé, èèyàn Americas ìkéde tá a sanwó fún eléyìí o. Mọ́lídì nàbí yóò wáyé lọ́gbà Americas ní sátidé tí ń bọ̀ yìí. Ọjọ́ náà yóò kó láyọ̀. Bàbá wa olówó orí wa Habibullah Adam Abdul lórí bàbá yẹn máa bẹ̀. Yorùbá ní ọ̀bẹ ní bẹ́sù. Bàbá mi Habibullah Adam ẹ máa bẹ̀. Bàbá mi Habibullah Adam, ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀ jọ́kìlì àná, ẹ̀yin lẹ gbé adébẹ̀, ẹ̀yin lẹ ní ká máa lòjù múlù fìkìrí àmọ́ ọkọ̀ tó ti dógùn àmọ́ fúnnu àwọn bàbá wa lẹ Yorùbá ilé alámọ̀ ni ẹ máa kọ́ bọ́tọ̀ màlúù ní a fi pani. Ìgbà tí màá ń dàgbà sókè, abẹ̀rẹ̀ sí ní lo sìmẹ́ntì, à ń lo ọ̀dà. Alátàndá Habibullah Adam Abdul lórí oon ọjà àmọ̀ tí ó gbayé ná mùdírù ló dé ló ní àwa mùsùlùmí ẹjá kúrò lójú kan náà, ẹmọ́jà sùn sójú kan náà mà, ẹmọ́jà dúró lójú kan náà mà, ẹjá máa tẹ̀ wájú. Mùdírù ní mọ̀ dá kalẹ̀ ọ̀rọ̀ Ramadan ọmọdé ti kalẹ̀, ẹ̀yìn ọba sẹ̀ríà jẹ́, ọba kìíní jẹ́, kí ni mùdírù bàjẹ́ nínú sẹ̀ríà? Mùsùlùmí ẹ máa tẹ̀síwájú nínú mímọ̀. Iṣẹ́ tí mùdírù gbé wọ́n nìyẹn. Ṣùgbọ́n àwọn aláàbò ẹ̀kọ́ àtàláàbò làákàyè àwọn ẹni ń takò mùdírù Markaz. Bàbá wa Habibullah Adam Abdul lórí ẹ̀ mọ́lì nàbí tí ó wà yín lọ́gbà yìí ní sáyé tí ń bọ̀ yìí, yóò bá wa láyé, yóò bá wa láyé. Bàbá wọn fẹ́ fún Yorùbá sábà fún bàbá mi mùdírù Markaz. Kí lóhun Yorùbá náà? Yorùbá ní iṣu bíbẹ kì í wọn ọbẹ, kì í sọfọ ohun Yorùbá ní o. Yorùbá ní iṣu bíbẹ kì í wọn ọbẹ. Bàbá mùdírù Markaz, ipò ọ̀gá aṣáájú tẹ́ wà nílẹ̀ Yorùbá yìí, lágbára Ọlọ́run, mùdírù Markaz ẹ̀ ní ṣubú. Ìdọ̀bálẹ̀ ejò kìí sí ibi orúgbó nínú àti sàlàfíà àti wàbíyà àti jẹ́ pera wọn bó ti wulẹ̀ ká máa gbógun lọ́tún, ká máa gbógun ló sí alákàndá ọkùnrin Ọlọ́run Habibullah Adam abẹ́ ilẹ̀ borí o. Gbogbo àwọn náà táwájọ́ ọmọ kiri náà àtọmọ ọmọ kíkàkiri àgbáláyé, àwa náà máa bẹnu wọ́n máa dùn. Mọ́lì nàbí ya gẹ́gẹ́ tí ó wáyé níjọ́ sáyé tí ń bọ̀ yìí, Ọlọ́run jọba dáadáa, Ọlọ́run jà pàdé níbẹ̀ láyọ̀ àti ní àlàáfíà. Bákan náà, ìkéde ẹlẹ́ẹ̀kejì, mufti ilẹ̀ Yorùbá tí wọ́n wò láwà ní ẹ̀ ní Sunday tí ń bọ̀ yìí náà ní Liberty nìbàdàn, Ọlọ́run jọba dáadáa. Ẹ̀yin Markaz, ẹ̀já pàdé ńbẹ̀. Ẹ̀yin mùsùlùmí gidi, ẹ̀já pàdé ńbẹ̀. Ẹ̀yin olùfẹ́ àlàáfíà, ẹ̀já pàdé ńbẹ̀. Yọ̀ọ̀dà fẹ́ nìkọ̀kan wa ara ànúgbà á máa rówó sáyé, ara àlàáfíà sáyé. Ọ̀tá alé á jùlọ, ọ̀tá òde á jùlọ, mànáfìkì á jùlọ, eléré ibú á jùlọ, ayínnílẹ̀ á jùlọ. Bàbá wa mufti ilẹ̀ Yorùbá tí ó jẹ, nǹkan kan ò ní ṣe. Bàbá Abdulrazak tí ó jẹ mufti ilẹ̀ Yorùbá, nǹkan kan ò ní ṣe ọ́. Bàbá Yẹmí ìlógún àjẹgbé ayé ni ó jẹ́ ọláṣẹ Ọlọ́run. Gbogbo Markaz pàtàkì àgbáńlá ayé, ẹjẹ́ àpàdé mùdírù nínú Markaz Agége fún mọ́lì nàbí níjọba sáyé tí ń bọ̀ yìí. Ẹlẹ́ẹ̀kejì, mufti ilẹ̀ Yorùbá tí wọ́n wù láwàlẹ̀ ní Liberty Stadium nìbàdàn, ẹjẹ́ àpàdé ńbẹ̀. Gbogbo mùsùlùmí, gbogbo mùsùlùmí ayé, gbogbo marikasi, akú oríire, ọjọ́ kò láyọ̀ o, ara ànúgbà o. Ọlá innama amruhu isa arada shay'a an yaqula lahu kun fayakun. Mo bẹ lólùfẹ́ àkíkọ̀ tá a fi ń wúra wa kò ní fọ́ ọkàn tá a fi ń bára wa lọ bàjẹ́ ìwọ̀n lọ́kàn náà àtẹ̀mí àti ànífẹ́ kúlùbà ànífẹ́ sànù.
Àwọn èèyàn sọ pé ọmọ Markazi ni, ọmọ Markazi ni, ẹ Ìlọrin ni, Ìlọrin ni. Kì í ṣe Ìlọrin ení, kì í ṣe ọmọ Markazi èjì. Mo mọ̀ nígbà tí mò ń tá à ń ṣe kíní ní Rábítà.
Akramakumullah.
Tàbá dájọ́ àwẹ̀, àwọn dájọ́ àwẹ̀ kan mo ṣe tí tẹlifíṣàn gbé AIT kíní tó yá sí pé lọ́jọ́ tá a ṣe kíní yẹn, òun ni ó wá bá mi.
Akramakumullah.
Ó wá bá mi, so ó sẹ́ndì àwọn kíní ẹ̀, ó ẹni mọ nǹkan tó ń sọ, so àfi mọ́ra wa.
Akramakumullah.
Ó fi mímọ̀ tá a mọ́ra wa yẹn, àpàdé láwọn, òun ló máa ń ṣe atẹ́rùgbà conference níbì kan kíní kan. Ó pè mí pé conference kan wà ní Abu Dhabi, èmi ò lè lọ.
Akramakumullah.
Mo sọ, mo ní èmi ò lè lọ, mi wá torí nǹkan tí mo tún rán ó pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
So ó lọ, ó dé, wọ́n á fẹ́ tún ṣe kan ní ìlú tí ń jẹ́ ilẹ̀ Lárúbáwá ni.
Qatar.
Qatar. Qatar yẹn, ti Qatar yẹn ni mo lọ.
Akramakumullah.
A pàdé, a jìjọ lọ láti ilé. So ó sì ṣe kínní, a gbọ́ gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ níbẹ̀ nǹkan. Kódà wọ́n ṣara, wọ́n pín wa ní Laptop níbẹ̀ àti kíní handbag.
Akramakumullah sir.
Nínú handbag yẹn, ibẹ̀ ni kíní wà, printer wọ́n pín wa lọ́hùn yẹn. So a dẹ̀ tún ya fọ́tò oríṣiríṣi la bá fi wálé.
Akramakumullah sir.
So àwọn ọ̀nà tá a gbà mọ́ra nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Markaz kọ́ mo ti mọ̀, kì í ṣọmọ markaz.
Bẹ́ẹ̀ni sir.
So nígbà tá a gbà tá a mọ́ra bẹ́ẹ̀ yẹn, ọdún kan tó wá wá, ọdún àwẹ̀ ni. Mo ti dájọ́ yẹn wípé ọjọ́ àwẹ̀, àwọn èèyàn sọ pé èmi àtàwọn ìyàwó mi àtọmọ, àwọn ni lákìrun, àwọn ni máa kírun fún. Ó dìde lé ẹ̀, òun pẹ̀lú àwọn kan nọ́mbà wáyé pé àwọn fẹ́ ṣe solidarity fún mi.
Allahu akbar.
Yóò kù, kò ní já sí pé èmi àti ìyàwó àtọmọ nìkan ṣo ni ó ṣẹ́kù.
Kai.
Ó dìde, ó wá láti Kòròdú. Bá ṣe mọ́ra nìyẹn.
Akramakumullah.
Máa sọ pé, ah, torí bó ṣe wà yìí, èyí tó kù ń bẹ̀ ni pé kò di ara Rábítà, kò di mẹ́mbà Rábítà.
Akramakumullah sir.
Bí n ṣe mú wọ Rábítà nìyẹn.
Allah.
So mo dẹ̀ wà nínú moon sighting ní committee ní Supreme Council.
Committee. Akramakumullah. Akramakumullah sir.
Òun náà wà ń bẹ̀. Ìgbà táwọn kan, àwọn Sálàfí nǹkan kan yìí tí wọ́n tún dìde pé kíbílà òkè ń kọ, gbogbo mọ́ṣáláṣí òun kọjú sí kíbílà. Ah, kì í kọjú sí kíbílà. Àwọn bàbá yẹn wọ́n mọ kíbílà. Ọ̀tọ̀ ní jiatul kíbílà, ọ̀tọ̀ ní ainul kíbílà.
Akramakumullah.
So èmi pẹ̀lú ẹ̀ àṣà dìde, àtúnṣe kíní yẹn. So bá a ṣe mọ́ra nìyẹn.
Akramakumullah.
Ó jẹ́ ọ̀nà tá a fi gbà mọ́ra. Ẹlẹ́ẹ̀kejì, lisanu ulama, ẹja lónìbú ní Ìjẹ̀bú.
Ulama. Abdulghani.
Ìmáàmù Mọ́lẹ̀pá.
Akramakumullah.
So ìmáàmù Ìjẹ̀bú, Ọlọ́run járe wọn pé àwọn ni wọ́n mú wáyé pé, ah, àwọn fẹ́ fi jẹ lisanu kíní kankan, ṣe fẹ́ fi jẹ lisanu ni. Ok, adé èmi náà dẹ̀ ti ń rí i níjẹ̀bú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àmọ́ a close mọ́ra wa tó bẹ́ẹ̀.
Akramakumullah sir.
Tó wáyé pé òun lè fẹ́ lò fún Ìjẹ̀bú láti jẹ́ kíní, ó ti wọlé.
Akramakumullah.
Mo dẹ̀ wá mọ̀ pé ọmọ Mádùlá Arọ́bí ni.
Allahu akbar.
Ọmọ Mádùlá Arọ́bí yẹn, Nìbàdàn.
Nìbàdàn. Kai.
Ibẹ̀ ló ti kéwú.
Akramakumullah sir.
Tó ó ti kéwú níbẹ̀, òwò náà lẹ́tọ̀ọ́ sí ìjẹ́ àáfà.
Kai.
Oyè tán fẹ́ fún ẹ, ó lẹ́tọ̀ọ́ sí
Akramakumullah.
kó máa jẹ́.
Allahu akbar.
So bá ṣe fi jẹ́ nìyẹn.
Naam.
Kò sí mahsubiya, kò sí asọ̀bíyà, ìyẹn bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn. Naam.
Hi everyone. I make money trading online with Expert Option. Let me show you how.
Kí Ọlọ́run kí ó járí babaláyé pẹ́. Àṣeyọrí náà ní tí Ọlọ́run bò ní kọ̀dí àìmọ́ ṣe sí albarka ọlá nabi sallallahu alaihi wasallam. Ibi ẹ̀kọ́.
Ẹ mọ ọ̀rọ̀ kan wà, bọ̀rọ̀ kìíní tó náà jẹ lánàá. Bàbá Ìmáàmù Ìbàdàn, àwọn ni wọ́n fẹ́ fi joyè.
Adamallahu hayatahu.
Wọ́n dẹ̀ ran ọmọ wọn, òun náà ó kéwú dáadáa, Idris àti Dr.
Atẹ́rẹ́.
Atẹ́rẹ́.
Náà.
Dr. Atẹ́rẹ́ yẹn náà máàdì ló ti jáde.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n rán wá bí wọ́n fẹ́ fi jẹ kíní. À ṣé bọ̀rọ̀ kìíní, ok, ṣé Ìbàdàn nìkan òun lẹ mú yẹn o, but ó dilẹ̀ Yorùbá.
Allahu akbar.
Kó máa rí bẹ́ẹ̀ tó lẹ́yìn bàbá Ìbàdàn, ẹ̀yin ni bàbá wa.
Bẹ́ẹ̀ni. Grand patron gbogbo Rábítà.
Grand patron gbogbo Rábítà, bá a ṣe fi jẹ nìyẹn.
Allahu akbar.
Gbogbo kìíní yẹn la wá ṣe lánàá.
Bẹ́ẹ̀ni sir.
Alhamdulillah. So kí ló tún kù?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ti ṣàdúrà fún àwọn tí wọ́n ṣíwọ́ṣẹ́. A dẹ̀ tún congratulate àwọn tí wọ́n ṣe ìwé láwàní. Kọ́lọ́n kí ó jẹ́ kí wọ́n lò pẹ́. Albarka ọlá Nabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọ̀dọ̀ bàbá láyé gẹ̀lẹ̀ yẹn ti máa mọ̀ pé béèyàn bá ti rí victory kan, èèyàn kì í dúẹ̀ lórí ẹ̀, yóò tún máa ṣiṣẹ́ lọ ni. A ti pààyàn ti sẹ́gbẹ̀ẹ́ ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, ká tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà. Òun náà ni pé ọ̀rọ̀ mímọ̀, tán bá ti rọmọ Markaz, wọ́n gbọ́dọ̀ rí mímọ̀ lára rẹ̀, wọ́n gbọ́dọ̀ rí ẹ̀sìn lára rẹ̀, wọ́n dẹ̀ gbọ́dọ̀ rí ìwà lára rẹ̀ àti jọmọnìyàn. Ibi ìbéèrè táwọn fẹ́ lọ ni pé jahlul amma àti fasadul ulama, èwo ló wà akhtar jù nínú méjèèjì? Èwo ló léwu jù pé aláìmọ̀kan làwọn eléyìí, àwọn eléyìí mọ̀ òbílẹ̀ jẹ́ ni wọ́n yà, èwo ló burú jù ń bẹ́sà? Kọ́nà kó járí pẹ́sà.
Fasadul ulama.
Akramakumullah.
Òun ló burú jù. Orin kan ní ya ulama ad-dini ya maliha al-balad man yuslihul maliha idha al-milhu fasad.
Akramakumullah.
يا علماء الدين يا ملح البلد من يصلح الملح إذا الملح فساد. من يصلح
الملح إذا الملح فساد.
Ya ulama ad-din, ìwọ tá a pè láàfá ẹ̀sìn.
يا ملح البلد.
Ẹ̀yin àfẹ́ ẹ̀sìn yẹn ni yọ̀ọ̀lú.
Akramakumullah.
من يصلح الملح إذا الملح
فساد.
Ẹ bá fi yọ̀ tí ẹ bá ṣe bẹ̀, tí ò bá sí yọ̀ ńbẹ̀, wọ́n á ní ẹ fi yọ̀ sí. Tó jẹ́ bá fẹ́ kan, wọ́n á ní ẹ fi yọ̀ sí. Tí yọ̀ bá ṣe wá bàjẹ́, oúnjẹ tẹ fẹ́ fi yọ̀ sí tó bá ti wá bàjẹ́, kí ló kù tẹ kò ṣe jẹ mọ́?
Kai.
Bẹ́ẹ̀ni.
Kai. Tó ń jẹ́ bá pààyàn lórí, wọ́n ní kéèyàn mú mi. Tó mi bá pààyàn lórí nǹkan, kí léèyàn ó fi sí?
Àtò. So ìyẹn nìyẹn.
Akramakumullah.
Fasadul ulama.
Bẹ́ẹ̀ni sà.
Òun ló burú jù. Ẹni tí ò tí mọ̀ àti mọ̀ pé kò yìí mọ̀, tó bá hùwà kan, àáfàá náà ni ó correct yẹ.
Akramakumullah.
So àáfàá tó fẹ́ correct yẹ yìí, òun ni ò dá yìí. So òun ni ẹ.
Kí Ọlọ́run kó járe pé ìjẹ́ àfá ìwá rẹ̀ ṣé lórí ọ̀dọ̀ àfá àti dúró síwájú ọmọ tó ń kọ́ ọmọ ní kéwú nìkan ní ká mú dúró ni, àbí ẹni tí ń síwájú ẹni kírun ní mọ́sálásí rátìbí àbí jímọ̀, gbogbo orú àwọn ẹni náà, báwo làwọn náà ṣe gbọ́dọ̀ rí?
Kúdùà.
Akramakumullah.
Ní tó bá já àáfàá tó ń kọ́ ọmọ ní kéwú.
Akramakumullah.
Kúdùà ní tó bá jẹ́ àáfàá tó ń kírun, tó ń ṣáájú àwọn èèyàn.
Akramakumullah.
Kúdùà yẹn ni pé kí lẹ́ ń pè ideal.
Akramakumullah.
Àwòkọ́ṣe rere òun ni. So àáfàá wọn mú wáyé pé ó kéke òbí ẹ̀ mú wá pé ẹ jẹ́ mú lọ bá fa àkókò kókó lẹ́kọ̀ọ́.
Akramakumullah.
So àáfàá yẹn ó gbọ́dọ̀ jẹ́ kúdùà tọmọ yẹn ó máa wò kọ́ ṣe.
Akramakumullah.
Bàbá gbọ́dọ̀ jẹ́ kúdùà fọ́mọ ẹ̀. Àwọn ọmọ tó bá bí, wọ́n máa wo bàbá wọn kọ́ ṣe.
Láti inú ilé.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Wọ́n máa wo bàbá kọ́ ṣe.
Akramakumullah.
Ìyàwó ọmọbìnrin ó máa wo ìyá kọ́ ṣe.
Ọmọbìnrin yóò máa wo ìyá rẹ̀ láwòkọ́ṣe.
Bẹ́ẹ̀ni, àwòkọ́ṣe.
Akramakumullah.
So almadrasatul ula, ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fún ọmọnìyàn, òbí ni, pàápàá ìyá.
Akramakumullah.
Ìyá ni. Táwùjọ tẹ bá ti rí tí ò bá ti da, táwọn ọmọ búpọ̀, ẹ lọ wo ìyá wọn.
Akramakumullah. Akramakumullah. Ah ah.
ولم أرى للخلائق من محل يحاسبها كحدن لأمهات، فحدن لأم مدرسة تسامت بتربية البنين أو البنات،
بتربية البنين أو البنات.
Àpòlùkẹ́ nìyá.
Akramakumullah.
Inú ẹ̀ lọmọ gbé. Ọmọ tó wá bọ́ta tán, ọyàn ẹ̀ ní ó kọ́kọ́ mu. Tó bá mú yàn yẹn, yóò máa wojú yẹn.
Allahu akbar. Lásìkò tí bá mú yàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kódà yóò mọ̀ ju bàbá yẹn lọ.
Yóò kọ́kọ́ dá ìyá mọ̀.
Yóò kọ́kọ́ dá ìyá mọ̀.
Allahu akbar.
Ìyá ni ó wá sọ fún pé bàbá ẹ̀ ni.
Allahu akbar.
So tí ìyàwó bá ti, ẹni tí ìyá bá pè fún bàbá náà ni ó máa jẹ́ bàbá ẹ̀.
وهل يرجى لأطفال كمال إذا ارتضعوا بثدي الناقصات.
A bá ti fún lọ́yàn tí ó ọyàn tó mú ń gbá ìyá tó yá sí pé ìwà yẹn ò pé, gbogbo nǹkan yẹn ò pé, kí lẹ jẹ́ fẹ́ tẹ́lẹ̀ rẹ tí kí ọmọ yẹn jẹ́?
Káì káì káì.
Àṣà ni ó yà o. Náà.
Ọ̀rọ̀ náà wá sopọ̀ níbi ọ̀rọ̀ àwọn àfáà tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. So ó ti wọnú ọ̀dọ̀ àwọn al-murabbi gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ wa. Àwọn fẹ́ sopọ̀ mọ́ tí ò bá ti sí àgbọ́yé láàrin olùkọ́ àti òbí, nǹkan tí ó ṣẹlẹ̀ àti pé báwo ni àsìkò bàbá Mọ̀lánà Sheikh Adamu ṣe rí, ṣé wọ́n rí ìdíwọ́ lọ́dọ̀ àwọn òbí ọmọ kéwú lọ́lọ́run fi ní kán ní àwọn ìtajà àti tó pọ̀ rẹpẹtẹ?
Mo sọ lára àkọ́kọ́, mo ní kúdùà.
Akramakumullah.
Kúdùà lọ́mú máa jẹ́ fún àáfà, àbí àáfà Yóò máa jẹ́ fún ọmọ kéwú.
Àfáà máa jẹ́ kúdùà fún ọmọ kéwú. Akramakumullah.
Téèyàn bá wo àkọsílẹ̀ bàbá
Radiyallahu ta'ala anhu.
Pé àwọn òbí wọn, òbí àwọn bàbá àwọn,
Radiyallahu ta'ala anhu.
ọ̀rọ̀ bá àwọn, ó tọ́ àwọn tarbiyatan qasiya.
La ilaha illallah.
Tarbiyatan shadidatin qasiya.
Jiddan jiddan.
Wọ́n lè ó máa wo bàbá rẹ̀ àbí òbí rẹ̀ báyìí wípé àbó nǹkan ló bí ẹni ní bí ó ṣe le.
Ah ah. Kai.
Àmọ́ bẹ́ẹ̀ kọ́, kó rí kó lé yẹn, òun ló fi mọ̀ wípé ó fẹ́ràn ẹ ju kó máa fọwọ́ rẹ lórí Ẹ̀hẹ́n.
Káì. Fọwọ́ awẹ́wà. Allahu Akbar.
So bí bàbá wọn ṣe kọ́ wọn nìyẹn.
Akramakumullah sir.
Ìyẹn lọ́pọ̀lọpọ̀ míì ṣírò nígbà tí bàbá ń tọ́ àwa náà. Ìpè bàbá ò fẹ́ràn ẹ, kò ṣe ní fẹ́ràn ọmọ tó bí.
Allahu Akbar.
Ah, ah, ṣé wo ò fẹ́ràn ọmọ tiẹ̀? Ṣé ẹ̀yin nígbà tí ò fẹ́ràn ọmọ yẹn, ìwọ ni ó wàá fi dípò ọmọ?
Kò rọrùn.
Rárá rárá.
Òde òun lé àbáyé mu.
Alukurani ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn nìyẹn.
Akramakumullah.
So bí bàbá ṣe rí yẹn, bẹ́ẹ̀ náà rí pẹ̀lú ọmọ kíwú.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kíwú mi rò pé bàbá le jù, ebi kíwú la wá kọ́, ẹlòmíì sá. Àmọ́ èyí tó dúró, tí bàbá bá ti wá rí pé àpẹẹrẹ wípé Nàìjíríà bá wà, ó mọ nǹkan tó ọmọ yìí mọ nǹkan tó ń ṣe, bàbá ò wà fẹ́ràn ẹ̀.
Allahu Akbar. Wọn fẹ́ mọ́rú ọ̀nà tó jẹ́.
Rárá. So
Bàbá sáà fẹ́ jẹ́ kán dà báwọn ṣe dà.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò mọ kíwú tó bẹ́ẹ̀ nínú class, nígbà tó ń kíwú, bàbá ò wà dá dúró.
Anakumullah sir. Naam.
Ayé ìwọ yìí Kò tí ì jiná.
Kò tí ì jiná. Báyìí bọ́ sáwùjọ báyìí.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí tọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ nínú ilé kíwú ń bẹ̀, wọ́n á fún ní àwọn iṣẹ́ kan pé kó máa kọ́ wọn.
Allahu Akbar.
So bí bàbá ṣe ṣe
Wọ́n bá ṣe máa ń rìpíìtì ẹ̀ lójoojúmọ́, yóò máa wá jókòó, yóò máa dúró.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì báyìí àìmọ́ báyìí gbà tó bá gbà ní kò pa wọ́n research.
Factory.
Factory research.
Bẹ́ẹ̀ sá, yóò kọ́kọ́ jókòó náà pé yé.
Wàhálà wàhálà lọ́pọ̀lẹ́ ó bá ṣí.
Allahu Akbar. Irú àwọn àkótó yẹn máa ń bẹ lọ́wọ́ kéèyàn gbà nù, èyàn ó tún fi tọrọ àlùbáríkà ni pé Mọ̀lánà sí Ádámù gbá mi kò á lọ́nà tẹ̀kọ́.
Sọ bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó járe pẹ́.
Àmín.
Ọ̀rọ̀ yìí náà kò kọjá ibi mímọ̀, torí tí táyé bá ti gbọ́ al-alamul arabi àbí Arab, wọ́n ti lérò pé mímọ̀ wà lọ́dọ̀ wọn, àwọn ni wọ́n ń fọ́n mímọ̀ ká, ó yẹ ká rí mímọ̀ lọ́dọ̀ wọn, ẹ̀sìn wà lọ́dọ̀ wọn. Al-alamul arabi lápapọ̀, kí ni tí wọ́n kọ̀ dámọ̀ sáyé fún Ìsìlámù gan àti ìsàlíyà?
Alamul Arabi.
Náà.
Ọ̀tọ̀ o.
Akramakumullah.
Al-alamul arabi, gbogbo olú Lárúbáwá lẹ́ẹ̀ máa pè ní alamul arabi.
Akramakumullah sir.
Al-arab ọ̀tọ̀.
Akramakumullah.
Alamul arabi òun padà di wọ́n padà jẹ́ pé Lárúbáwá ni wọ́n.
Akramakumullah sir.
But Lárúbáwá yẹn, irú Magribi ní ìsìn, Morocco.
Morocco sir.
Agazir, àwọn Barbar, àwọn ni wọ́n nílẹ̀ bẹ̀. Lárúbáwá lọ bá wọn bẹ̀ ni.
Akramakumullah.
So àwọn yẹn, Barbar yẹn, wọ́n yìí ṣe Lárúbáwá tẹ́lẹ̀.
Akramakumullah.
Àmọ́ wọ́n ti wá di Lárúbáwá.
Akramakumullah.
Òun Lárúbáwá fi láfi pé Lárúbáwá yàtọ̀, alámù lárọ́bí yàtọ̀.
Akramakumullah.
So Morocco ti di nínú alámù lárọ́bí.
Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kejì, Egypt kìí ṣe Lárúbáwá tẹ́lẹ̀.
Akramakumullah.
Kipt ni wọ́n.
Bẹ́ẹ̀ni sir.
Kipt, ibẹ̀ ni hurufu ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ìyẹn alphabet tí wọ́n ó yà ni wọ́n fi nǹkan tí wọ́n yà kalẹ̀ yẹn, wọ́n fi sọ̀rọ̀ bí ìgbà kan paroko.
Akramakumullah sir.
So wọ́n náà pè ní hurufu hieroglyphiya.
Akramakumullah.
You, yes, you sitting right there, pressing your phone like saying I work. What if I told you you can
Libya, àwọn náà yìí ṣe Lárúbáwá tẹ́lẹ̀, ó gbọ́.
Akramakumullah.
Libya yìí ṣe Lárúbáwá tẹ́lẹ̀, Phoenicians ni wọ́n. Phoenicians yẹn, òun ló wà ní wọ́n pọ̀, wọ́n tóbi, àwọn náà a máa wá rí Lubnan
Akramakumullah sir.
lára wọn.
Akramakumullah sir.
Wọ́n padà di Lárúbáwá. Àwọn Phoenicians wọ̀nyí, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ àbáàtà. Àbáàtà yẹn ló di alf alf Ba.
Akramakumullah. Allahu akbar.
Tẹ́.
Allah.
Òun ló ń jẹ́ alphabet.
Akramakumullah.
Bẹ́ẹ̀ni, alif ba ta.
Alphabet.
Alphabet.
Akramakumullah.
So àwọn wọ́n èdè pa wọ́n pọ̀ pẹ̀lú Lárúbáwá, àmọ́ wọ́n yìí ṣe Lárúbáwá tẹ́lẹ̀.
Akramakumullah.
Àwọn tó jẹ́ Lárúbáwá tẹ́lẹ̀, ẹ wà wọn sí Hijaz, níbi tí a mọ̀ sí Saudi lẹ́nìí.
Akramakumullah. Akramakumullah.
A sì tún wá wọn sí Yemen, tá a mọ̀ sí Yemen.
Akramakumullah.
A máa àwọn kan Kọ́tọ̀rù.
Naam.
Àwọn tí wọ́n lé kúrò ní Saudi, àwọn ni wọ́n lọ kírètì Kọ́tọ̀rù.
Kai.
A bá tún kúrò ń bẹ̀, a máa mú bí àwọn olẹ́fẹ́wìn Ìmàràtì, gbogbo Ìmàràtì yẹn, àwọn tó ń lé kúrò, tó ń bẹ́ kúrò ní Saudi, Àwọn ni wọ́n lọ dábẹ̀lẹ̀.
Ni wọ́n lọ dábẹ̀lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ dúdú
Naam.
tí wọ́n lé wọn, tó yọ wọn kúrò ní Saudi, àwọn ni wọ́n nílùú.
Akramakumullah.
Àwọn ni wọ́n nílùú. Àwọn tó tún wá tí wọ́n dúdú nú wọn tó ń jọba wọn nísìn, àwọn yẹn kúrò láti Saudi náà ni, àwọn ni wọ́n wá gbé ọba fún.
Akramakumullah.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Tàbá ń sọ pé alámọ̀lá arọ́bí ẹ̀hẹ́n, so lárúbáwọ́ ò kọ̀ dámọ̀ nǹkankan sáyé tayọ ntọ́lọ́ ń gbé fún lárúbáwá tó kọ̀ dámọ̀ òun là nẹ́gbọ̀n mọ̀. So madrasa anabi
Sallallahu alaihi wasallam.
Làwọn tí wọ́n àwọn àjẹmí, àwọn ni wọ́n ń sọ lárúbáwá lẹ́nu, wọ́n fi ń kọ́ nǹkan kalẹ̀, àmọ́ wọ́n yìí ṣe lárúbáwá aslan.
Kai.
So lárúbáwá ò kọ̀ dámọ̀ nǹkankan, àmọ́ àwọn làáfà pẹ̀lú ànábì àtàlùkùránì.
Sallallahu alaihi wasallam.
So gbogbo ẹ̀yìn a bá ní pé ta ló discover ẹ̀yìn history?
Naam.
Àwọn lárúbáwá, àwọn tá a pè ní mustaarọ́bù yìí ni, torí history yẹn àwọn ni wọ́n ń kọ́ kalẹ̀. Bóni Sahak, gbogbo wọn, bóni Hisham, níbi wọ́n ń kọ̀tàn ànábì kalẹ̀, níbi wọ́n ń kọ síra kalẹ̀, ibi títàn ti dìde nìyẹn.
Akramakumullah. Sallallahu alaihi wasallam. Akramakumullah.
Lọ́wọ́ dẹ̀ ń sọ̀rọ̀ falsafatu tarikh, wọ́n máa sọ̀rọ̀ Bun Khaldun.
Akramakumullah. Akramakumullah.
Bun Khaldun yìí ṣe lárúbáwá.
Musa.
Oh,
Akramakumullah.
Òun náà musaarọ̀bù ni. Wọ́n náà fi pé ìtàn o, tẹ́ bá ti rí ìtàn báyìí, tí ìtàn báyìí bá ti wá tẹ́lẹ̀ bá ti tẹ́lẹ̀ o, eléyìí lẹ́ẹ̀ máa fi mọ̀ yín pé ìtàn gidi ni, eléyìí lẹ́ẹ̀ máa fi mọ̀ yín pé irọ́ ni, eléyìí lẹ́ẹ̀ máa fi Bun Khaldun ló gbé kalẹ̀.
Ṣe.
Tẹ́ bá ń sọ̀rọ̀ Tèmíyà, tẹ́ bá ń sọ̀rọ̀ Tèmíyà, ẹ máa ka àwọn philosophers.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sir.
Àwọn philosophers táwọn àwọn wọ̀nyẹn ní philosophers wọn yìí ṣe lárúbáwá náà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ara Persia ni wọn. Khwarizmi, Farisi, Bun Sina, Avicenna, Farisi yul asli, Jabir, òun ló gbé algebra kalẹ̀. Òun náà fi pè ní, náà fi ń pè pé algebra.
Akramakumullah.
Jabir lórúkọ ẹ̀.
Akramakumullah.
Òun náà ṣe lárúbáwá, Farisi ni.
Akramakumullah.
Beruni, alimun farisi yun. Ibn Khaisam, wọ́n máa wọ ọmọ lárúbáwá ni pé asìlù ẹ̀ lárúbáwá ni, àmọ́ lárúbáwá kọ́.
Akramakumullah. Gbogbo àwọn tó ń jẹ́ mímọ̀ náà rí.
Gbogbo ọ̀gá tó jẹ́ mímọ̀ ni kó dà tí kí Yúróòpù tó lajú,
Kai.
àwọn tí wọ́n kọ́kọ́ jáde rè, àkọsílẹ̀ wọn ní Yúróòpù lò títí títí títí. Ẹ̀yìn ìwé Bùnsínà
Naam.
títí di 19th century, a ṣàbẹ̀ fún yàn, a ṣe operation, a ṣe gbogbo kíní fún yàn, nǹkan tí wọ́n ń wò nìyẹn.
La ilaha illallah.
Ó ní wọ́n kà ó.
Wọ́n translate ẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀ ni.